Bí gbogbo ìlú là ń jà fún àṣọ àjà fún
Tọ́ bá ṣe ń purọ́ mọ́ pé Saheed ò sí ilé, yes, accepted, but kọ́ máa sọ pé wọ́n fẹ́ gbógun kan ga, wọ́n fẹ́ gbé, no, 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 that is discrimination which is doesn't acceptable around the universe.
We are one.
Yeah. Thank you.
We are one. Ẹyọ kan ni wá. Nídàá tí máa sọ pé ìlú kan wọ́n gbé ìlú kan ga, kò sí ìlú tí kálukú ń gbé tí ò san tax fún. Bọ̀dá Yínká tó gbé Ìbàdàn ń gbógun Ìbàdàn ga ni. Yes, ẹ rí adúrú ilé tó kọ́ sí Ìbàdàn.
Mò ń invite Táyé nǹkan náà gan, kò gbọ́ ni mò ń invite báyìí gan.
Ẹ invite, ẹ tag ẹ.
Ẹ mọṣẹ́ tí bọ̀dá Ẹ mọṣẹ́ tí bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́ ti ṣe sí Ìbàdàn ni.
Ẹ tag péjì ẹ̀ kó gbọ́.
Ọmọ Èkìtì ṣálẹ̀.
Wèrè náà fi ń wo wèrè Táyé kọ́rẹ́ǹsì wèrè.
Ibẹ̀ ló kọ́lé ẹ̀sìn, ibẹ̀ ló kọ́ company ẹ̀sìn.
Kó wá ṣàlàyé wèrè tó sọ fún wa, ta ni wèrè, ta ló bá wèrè, ta ló fẹ́ gbóúnjẹ lẹ́nu ẹ? Gbólé tó ń ṣe yìí náà, báwo ló ń jòṣe ní jábọ́ lẹ́nu ẹ? Ara kan tó ń sọ nìyẹn. Ẹ máa sọ pé ẹnìkan ní kọrin, ẹnìkan ò fẹ́ kẹ́nìkan, ẹnìkan ò fẹ́ kó kọ ẹnìkan. Ẹ máa sọ pé ẹnìkan ní kọrin o, Wàsíù nìkan ní kọrin káàkiri káàkiri. Bọ́ fẹ́ ṣe némi ọmọ òun náà ni, bọ́ fẹ́ ṣe súná ọmọ òun náà ni, bọ́ fẹ́ yàgbẹ́ òun náà ni. Ńgbà tó bá kọrin tí òun kọrin òkú níbi súná, tó kọrin súná níbi òkú, bóun náà ṣe ní máa pè sí gbogbo nǹkan. Mo sì ń sọ the best olórin ní gbogbo Nàìjíríà yẹn, ní gbogbo ẹ bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ pé gbogbo Nàìjíríà, ń gbogbo South West, gbogbo Áfíríkà, tó bá ní olórin tó jẹ́ the best fún àwọn àgbà, bí àwọn ọba, bí àwọn olóyè, bí àwọn èèkàn tó nífọ̀n lẹ́ẹ̀kan náà, wọ́n á kọ́kọ́ mú Sunny Adé number one ní tí ò ní nínú wọn náà. Wọ́n á mú Wàsíù Àyìndé, wọ́n á mú tó bẹ̀ yẹn ni, kò sí pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ẹni tó wá ń bẹ̀lẹ̀ kọ̀ọ̀kan náà máa pè mí ìrò pé Táyé lè dárúkọ ẹnìkan bẹ́ẹ̀ tó ti ń jó, tó ti ń dùdí. Àwọn ọmọ àwọn tó bá fẹ́ ṣe party ní títì, carnival ló yẹ kó máa invite Táyé sí. Bóyá ẹ fẹ́ ṣe party nìbàdàn tó yẹ pé kìí ṣe inú hall, bó ṣe wà yẹn, ẹni tó bá ń ṣènáwó nínú hall tó bá pe Táyé, ó fowó jóná ni. Ẹni tó bá fẹ́ ṣe party nínú hall àbí ní kí lorúkọ ẹ̀, ní anything tó máa tẹ̀ ti jẹ́ nínú hall ni àbí nínú kí anywhere ni, bó bá perú Táyé síbẹ̀, òsùnwó ná, owó ẹ̀ jóná. Àwọn party ibi tó máa to títì ẹ̀ mọ́, tó máa pa títì rẹ̀, tá to canopy, tá to kí lorúkọ ẹ̀, tí wọ́n á to speaker sí títì, sórí títì ìjọba, irú bẹ̀ yẹn ni ó fìtì. Ah, ìrínisí nìsọni lọ́jọ́ náà, ìrínisí nìsọni lọ́jọ́. Bí n bá sùn, bá ní tó bá jí mi lójú oorun pé wọ́n fẹ́ ṣe party ní títì ọ̀dà, ní títì ọlọ́dà, bí wọ́n fẹ́ pa títì express Ìbàdàn expressway, ẹ pé Táyé. Àwọn olórin, àwọn olórin wọ̀nyẹn, ibi tó fìtì nìyẹn. Àwọn ibi tó lè dúró sí nìyẹn tá ti máa kígbe kì í ṣe nu hall. Àwọn tó wà náà, wọ́n ti gbé náà ni ojú bá kára. Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Wọ́n kí ló ń ṣẹlẹ̀ ń bí náà? Wọ́n máa wọ ẹgbẹgbẹ́ ni. Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Àwọn olórin tó rárá mú mic dání, tára máa kọrin, tára máa jó, tára máa kọrin bí the best, the best of the best, 100, 1 million, the best. Ó ní bàbá wa, kí lorúkọ ẹ̀, Sunny Adé. Lẹ́yìn ká fún bàbá, kí lorúkọ ẹ̀, ká fún bàbá wa, kí lorúkọ ẹ̀, Sunny Adé, ká fún ní 1 million tí ò tiẹ̀ ní uncountable, ká fún nípa orin pé ẹ̀rọ máa mú ilẹ̀gbẹ̀ bójú oúnjẹ lóúnjẹ, oúnjẹ yẹn á máa wọ, á máa gba ibi tó dá lára ẹ lọ, kì í ṣe pé pé tẹnu. Ah, ẹ wo lọ́wọ́ party ọmọ marriage tún nìyẹn tí ọmọ kí lórúkọ Ọ̀tẹ́dọ́lá, marriage ọmọ Ọ̀tẹ́dọ́lá tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní last month, ó dẹ̀ pọ̀ ṣùtà wàyí náà ni tó ṣe marriage ọmọ ẹ̀. Àwọn olówó yẹn jókòó báyìí ní Dangote, gbogbo wọn. Ẹ lọ wo àwọn òyìnbó gan, orin yẹn ń sẹ́sí lágbárí níbi tó ti ra ń jẹun, tó ti ra fífọ́ kì í jẹun. Orin yẹn ń sẹ́ níbi tó rọra dúró sí ní kọ́nà, ibi tó rọra fún tó kinní sí, kò pọ̀ jù, kò kéré jù. Orin yẹn ń sẹ́ sí wọn lórí ní ibi tó ti ń jẹun ni. Wọ́n kàn ń gbójú báyìí, wọ́n ń wò lẹ́ẹ̀kọ̀kan ni. Cheque náà múlẹ̀ lọ́wọ́, cheque náà múlẹ̀ lọ́wọ́. Àwọn carnival tó ń sọ nìyẹn. Wọ́n kàn kọ cheque ni, ìmí à sáìn, kò ní kọ̀ kankan tí a ní kó kọ́ ohun tó wù síbẹ̀. Àwọn ibi tó ń sọ nìyẹn. Ẹ lọ wo fídíò yẹn, ẹ máa rí cheque wọ́n ṣe ń lọ cheque sí signature nìkan ni wọ́n sign. Àwọn olówó yẹn, wọ́n á sign ara wọn síbẹ̀, wọ́n á fún kó lọ kọ iye tó wù kó lọ gbà á. Bó ṣe fún cheque náà, fún cheque, cheque, ẹ lè rí owó nílẹ̀ lẹ̀, cheque náà lé lọ́wọ́. Nǹkan gbé Ọlọ́run jura wọn lọ, kì í ṣe tẹnu. Ó nìyẹn sẹ́ni. Èmi gan tí mo wo fídíò mo gbé, ibo ni bàbá jókòó sí, ibo ni bàbá wà, ibo ni bàbá wà? Ká tó wá rí wọn ní kọ́nà ibi tó ń ra wà, tó ń ra ń kọrin, orin yẹn kàn jáde síta ni, kò pariwo pọ̀ jù. Ìṣèpínlẹ̀ tẹ́ bá fọwọ́ di tí mú pé what is going on, mo ní di paracetamol, mo ní di kinní. Orin orí títì, orin orí títì náà máa ń pe ha wúwúrú àwọn ilé sí, so ariwo yẹn á lè jáde tán, á lè máa jáde sí gbòòrò. Ah, kí ló dé? Ó rí dínkù party yẹn. Olú ẹni tó kú Táyé.
Òpònú ni Táyé.
Táyé tó pè yẹn kì í ṣe tẹnu. Ó rí dínkù, ó rí dínkù party yẹn, ó bring party yẹn down. Ọ̀pọ̀lọpọ̀ bàbá yẹn, kọ́lọ́ má jẹ́ kí bàbá oníbàbá wálẹ̀ kó wà lókè. Bàbá oníbàbá èèyàn yìí wà kí lẹ́ máa pè síbẹ̀ Sunny Adé.
Rárá, máa kọrin fún yín tá a máa fẹ́ ẹ ní dójú ẹ ní làágùn jù. Ikán bẹ́ẹ̀ o, wọ́n máa sọ pé kínní ẹ mẹ́yẹ tax tí Sunny Adé san Ìbàdàn ní Ìbàdàn ló ń gbé.
Wọ́n fi ṣe gbolé.
Ẹ mẹ́yẹ tax tí Sunny Adé san, tax tí Sunny Adé san táyé ò san, tax tí Sunny Adé san nìbàdàn tó ń gbé, tax bọ̀dá mi Yínká ń san gan táyé ò san, Táyé Currency ò san. Kó wá jẹ́ bọ̀dá Yínká gan ló wà bẹ́ẹ̀ gan. Ẹ máa rí ẹ wo àwọn olówó tó yẹ kó wà bẹ́ẹ̀ yẹn, tá máa kálukú máa jáde, tá máa fún lówó, tá máa ná bọ́ǹdù bọ́ǹdù lé lọ́wọ́. Mi ìrò pọ́pọ́ ẹnìkan níbi tó ti ń jùdù, tó ti ń jùdù sẹ́yìn, tó ti ń jùdù sẹ́yìn. Mi ìrò pé ó dárúkọ olórí ẹ bàbá olówó kan tó wà bẹ́ẹ̀ àbí ẹnìkan tó wà bẹ́ẹ̀, mi ìrò bẹ́ẹ̀. Ó kàn ṣe yamayama, ló ń jùdì, ló ń jójó, ló ń jójó àwọn ọmọ tàkà, ló ń jójó àwọn ọmọ fùnàgáwù bẹ́ẹ̀.
God bless you.
Wọn bá lè yán mú wọn bá lè yán mú sólò mọ́ náà.
God bless you.
Party bàbá arúgbó, party tó rọra ń ṣe bẹ̀yẹn, tó rọra ń ṣe bàbá yẹn, wo bàbá tó ń ṣe nǹkan, bàbá tó jọba, tó rọra ń ṣe, tó rọra ń lọ gẹ́gẹ́gẹ́gẹ́ bó ṣe ń lọ yẹn ni ó máa gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ẹnjìnìà Rashidi bàbá wa gbẹ̀ngbẹ̀ sọdá dá máa ju kí nìyẹn ni jẹjẹ jíjẹ jíjẹ ọlọ.
Ẹ jọ Queen. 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 Wèrè láfi wo wèrè báyìí o, Queen. Wèrè láfi wo wèrè báyìí.
Ó ti dágbó wèrè báyìí, ó ti dágbó wèrè báyìí.
Ó yẹ kó ti Táyé Currency, ó yẹ kó ti mọ́nu túbú, ó yẹ kó ti mọ́nu túbú láàárọ̀ yìí.
Ó ń kọ̀ lọ bá pàtó ní party jẹ́.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yẹn, má bínú.
Ó yẹ kó lè dànù sígbó ni kí leléyìí.
Sáwọn Ìbàdàn wọn ò lè pèsè Òṣùpá ni?
Wọ́n ní Òṣùpá òsì ló travel.
Wàsíù Àyìndé nǹkan, ṣé torí Wàsíù Àyìndé òṣùpá Ìbàdàn àbí torí kìí ṣe PDP?
Wọn gbọ́dọ̀ máa fi yẹn ṣe o, a gbọ́dọ̀ gbọ́ o.
Nǹkan tó fi ṣe nìyẹn.
Ẹni ìlú kìlú tó bá ti ń fi pé ọmọ ìlú wa la gbọ́dọ̀ máa gbé nǹkan fún, àlè fi yẹn ṣe o.
Ìlú ló fi ṣe, tí ó bá ṣe bẹ́ẹ̀.
Ìyẹn máa bà nǹkan máa bàjẹ́ o, torí pé ìlú fẹ́ fọ́ nìyẹn o. Bí kálukú bá ti ń sọ pé ọmọ ìlú mi ni mo gbọ́dọ̀ gbé nǹkan fún, a gbọ́dọ̀ irú yẹn ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o, èèwọ̀ ni o.
Sànní wà ńbẹ̀, Òbí wà ńbẹ̀. Òbí ńkọ́? Sànní ńkọ́?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Òbí wà ńbẹ̀, Sànní wà ńbẹ̀.
Ìbàdàn, àlejò ló pọ̀ sí Ìbàdàn jù. Ìbàdàn tó ṣe wà yẹn, àlejò kò sílùú tàlejò pọ̀ sí. Àlejò ló dẹ̀ máa ń build ìlú. Ìlú tó dẹ̀ gba àlejò, tó gbonílé, tó gba àlejò ni. Ẹ gbọ́dọ̀ máa sọ wípé ará ilé yín ló gbọ́dọ̀ máa ṣe nǹkan nìbàdàn o. Tẹ bá ti ń sọ, ẹ ti fẹ́ bàlújẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ. Èèyàn kì í sọ orúkọ bẹ́ẹ̀ yẹn pé ará ìlú wa la gbọ́dọ̀ máa ṣe nǹkan fún. We are one. Tí ò bá ti ń àwọn
Ìyá ẹni sùúrù, ìyá mi ẹni sùúrù, èmi ń sọ, mo tún sọ o, anybody ò sọ o, but to me, wọ́n ti politics bọ̀ kí nìyẹn tọ́wọ́ bá ti bọ̀ party bẹ́ẹ̀ yẹn, wáyé tó fi jẹ́ pé Táyé Currency nìkan ló wá disgrace wọn lórí stage. Òbí wà, Ebenezer Obey wà náà, wọ́n ṣe lè pẹ́ Ebenezer Obey fún party àgbà bẹ́ẹ̀ yẹn.
Àpáti àgbàlagbà.
Sànní wà bẹ́ẹ̀, Wàsíù Àyìndé wà bẹ́ẹ̀, Kọ́nítì wà bẹ́ẹ̀, Kọ́nítì nǹkan.
Kọ̀nítì ga kọrin gidi ń bẹ̀.
Imagine, ó wá jẹ́ pé wèrè la fi wo wèrè inú túbú ni bọ̀dá yìí máa sùn, Táyé Currency bọ̀dá yìí. And again, Oríyọmí Hamzat kò ní rẹ́lẹ̀ yìí sí kó ní kó wá gbẹnu sí mic. Àwọn tó fúnra lóyún tó gbóyún lọ́wọ́ wọn ni Oríyọmí Hamzat máa rí. Ṣé kò yẹ kí Táyé Currency lọ gbẹnu sí mic?
Kò lè sọ̀rọ̀ nípa yẹn. Ó máa ṣe báyìí, ló máa ketí ọ̀gbọ̀n yín tiẹ̀ ni. Ó máa ṣe báyìí pé òun ò.
Kóríyọmí Hamzat kọ́ ní kí Táyé Currency wá gbẹnu sí mic báyìí sí. Àwọn ọ̀la Sunday, ó yẹ kó wá gbẹnu sí mic lọ́la Sunday wa. Nǹkan tó rí lọ́bẹ̀ tó fi kọ wèrè la fi wo wèrè.
Tó ń kọrin òkú níbi némì, tó ń kọrin òkú níbi níbi wedding.
Ó tún wá kọrin ọ̀tẹ̀, ó tún kọrin ọ̀tẹ̀, ó ń kọrin ọ̀tẹ̀.
Tí wàá tẹ̀yàn bá ń jà, kì í ṣe bẹ̀yẹn wàá tí wàá mú sọ́ọ̀sì.
Yóò jẹ gbèsè kún gbèsè ní aláàrù tó lóhùn yóò pọ̀ ọ̀gá lẹ́jọ́. Imagine.
Ṣé òun náà ló kọ́?
Ẹ náà yóò gbẹ gbèsè kún gbèsè ní aláàrù tó lóhùn yóò pọ̀ ọ̀gá lẹ́jọ́. I'm sorry to say o, bọ̀dá Táyé Currency, ẹ jù mí lọ o, bọ̀ nǹkan tẹ́ kọ yẹn, mi kàn lè sọ pé àgbà òṣì ní ní tẹ́ bá wà lẹ́fà ìpì kẹ́ bá gbọ́, mi lè sọ pé ẹ̀ mọ̀ kan tẹ́ ẹ̀ sọ. Mo dẹ̀ máa ṣe fídíò fún yín bẹ̀rẹ̀ wá jẹ́ kí n délé, màá wá ṣe record fún yín, máa post ẹ̀. Orí yín tí ò pé yẹn, wèrè tẹ́ fẹ́ fi wo wèrè yẹn, ẹ̀ fi wo wèrè family house yín.
Kò make sense o, kò make sense. Tó bá tẹ̀lé anybody tẹ́jọ́ ń dùn kankan tẹ́ ṣe níbẹ̀ yẹn lẹ́tí máa mú wá mú nọ́mbà. Tó bá tẹ̀lé èèyàn kankan tó wà láàrin yẹn tẹ́jọ́ ń jà, no, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Ìṣàjẹ̀rí mo dẹ̀ wá láìkì nǹkan tó dùn mí ni pé nǹkan tó dùn mí ni pé mo like Táyé Currency. Ọlọ́run bá ń gbọ́, mi ò ń gbọ́rin ẹ̀ o, bọ̀ ẹ mọ̀ ìdí tí mo ṣe like ẹ̀. Ìdí tí mo ṣe bá rí ọkùnrin tó jẹ́ pé nǹkan tí àwọn bàbá bàbá ẹ̀ tí wọn ò gbéṣe tó ń gbéṣe tó wà òkè, máa ń like wọn, máa ń like ọkùnrin tó máa ń hustle, akíkanjú. Nǹkan tí mo fi like Táyé Currency nìyẹn.
Pé láàrin gbogbo àwọn olórin yẹn, bó tẹ̀ jẹ́ pé ó ṣe kinní, Ọlọ́run gbé sókè, Ọlọ́run gbà fún ní gbogbo nǹkan.
Ẹ jọ̀ọ́ máa ẹ má bínú o.
Ẹ jẹ́ ká double tap, please, ó ròlù o.
Portable máa perform, Portable máa perform bẹ́ẹ̀ tó ẹ pé inú everybody máa dùn.
Portable
Ẹ náà no, ẹni sùúrù.
Agbó wèrè kejì.
Ẹni sùúrù.
Agbó bàbá wèrè yányán nìyẹn tún dárúkọ bàbá mi. Àwọn kọ́mọ̀lẹ́ tó bá lọ́gàá bàbá wèrè.
Ẹni sùúrù. Wèrè lọ́gàá.
Ọ̀gá nìyẹn, ọ̀gá Táyé gangan lẹ tún dárúkọ yìí, ọ̀gá Táyé nínú àwọn wèrè. Táyé Kọ́rẹ́ǹsì wèrè, ọ̀gá àwọn wèrè gangan nìyẹn.
Iṣẹ́ mọ̀ pé òun ní wèrè láfi wèrè. Portable á dẹ̀ sọ pé wàhálà, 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 wàhálà.
Èmi ló wọ́n kíní máa ṣe kíní fún náà. Ẹ jẹ́ ká gbọ́n tí Portable máa kọ fún Portable máa dá.
Ah, Portable yìí, ẹ mọ̀ pé òun àti Portable ní kàtà náà.
Torí ọ̀gá wèrè gangan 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 ni ọ̀gá olórin.
Ẹ mọ̀ pé òun àti Portable wọn ọ̀rẹ́ wọ́n jà.
Òun gangan lọ̀gá àwọn wèrè olórin, so máa dáhùn pé kí ló tó dárúkọ wèrè, ọ̀gá wèrè olórin ti dá ẹ lọ. Torí Portable gangan ni ọ̀gá àwọn wèrè olórin, so Táyé ló tẹ̀lé ní ìsìn nínú àwọn wèrè olórin. Táyé mọ̀mọ́ wa kànkẹ́ ó yẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín mọ̀ o. Táyé ló tẹ̀lé ìsìn nínú àwọn wèrè olórin, Táyé ti tẹ̀lé Portable lọ̀gá, Táyé Kọ́rẹ́sì làbúrò rẹ̀ nínú àwọn wèrè olórin, so wọ́n jọ ń tẹ̀léra wọn ni. À ń gbọ́ yín mà. Hello, mọ́mí Àkọ́kẹ́, à ń gbọ́ yín.
Kí ló dé tí ó ṣe jẹ́ pé àwọn pè mo ní kí ló dé tó ṣe jẹ́ pé àwọn ọlọ́pẹ̀ tó fi pe àwọn àgbàlagbà bẹ́ẹ̀, àwọn Saheed Òṣùpá, àwọn bíi K1 nǹkan kan, torí party yẹn, party àwọn àgbàlagbà ni.
Bẹ́ẹ̀.
Bọ̀dá aláìtọ́ wa sọ pé
Wọ́n ti
wọ́n ló yẹ kó sínú túbú wájú ni comment section tí mo ti kà, ẹni Táyé Currency tó fẹ́ ṣorí burúkú.
Ó kọ̀ bẹ́ẹ̀ bàbá yẹn, wọ́n dẹ̀ bá bàbá yẹn organize party ẹ̀ dáadáa. Táyé ló ba party, ló fẹ́ ba party oní party jẹ́.
Imagine.
Táyé Currency olórin Gbogbo kan organizer wọ́n ṣe arrange gbogbo bẹ̀ yẹn, ibẹ̀ yẹn wà okay, wọ́n ṣe dáadáa, section by section, section àwọn ọba, section àwọn first class ọba, section àwọn second class, section àwọn third class, wọ́n ṣe tó nìyẹn, section àwọn governors, section àwọn presidents ó wà bẹ́ẹ̀, section by section ni wọ́n ṣe tó, lẹ́yẹyọ lẹ́yẹyọ lẹ́yẹyọ, group by group.
Ẹ mọ̀ kọ́ tó tún bí mi nínú. Ẹ mọ̀ kọ́ tó dùn mí. Ṣé ẹ mọ̀ kọ́ tó dùn mí gbogbo?
Táyé wá débẹ̀ tó yẹ kó gba owó tó gbà lánàá, kò yẹ kó tòṣì, kò yẹ kó kọrin mọ́. Ó wá ń kọrin játijàti, ó wá ń jójó orí burúkú.
Ẹ mọ̀ kọ́ tó dùn mí.
Ló ń ló ń jùdí bí wèrè lóòótọ́.
Ẹ mọ̀ kọ́ tó dùn mí ni pé Nǹkan tó dùn mí.
Ló jẹ́ ń jó bí wèrè lóòótọ́, ó dẹ̀ múra síjó wèrè, ó dẹ̀ ń jó.
Queen, ẹ mọ̀ kọ́ tó dùn mí, Queen. Ó ń kọ rubbish, ó dẹ̀ tún ní confidence pẹ̀lú rubbish tó ń kọ. Ó tún jó.
Ẹ ó náà ni mo sọ, ó dẹ̀ ń jó tó tún jùdí wùlúwùlú wùlú sẹ́yìn, tó jù wùlú sẹ́yìn.
Anybody ò dẹ̀ jó. Anybody ò dẹ̀ jó.
Ló ń kọrin náà ló dájọ́.
Òun ló ń jó. Àwọn eléjì ẹ̀gbọ́n tó
Òun náà ló ń kọrin náà ló ń jó sí jó orin tó ń kọ, orin tó ń kọ. Bẹ́ẹ̀ yẹn bá ń kọrin tí ò bá dùn, wá ti mọ̀ náà, wá ti mọ̀ náà lójú àwọn tẹ́ jó tó kọ́ pé orin yóò dùn o.
Ó ṣàfẹ́ pull crowd. Ó fẹ́ pull crowd, pull crowd, kò rí crowd yẹn pull. Kò rí crowd yẹn pull.
Orin tó ń kọ táwọn yòó kọ bàbá kó jẹ́ pé kókò tí Olúyọ̀lé wọn ṣe kánífà, àwọn èèyàn á kígbe ń bẹ̀.
Ó fẹ́ pull.
Ẹ mọ̀ káwọn Ìbàdàn máa láìkí orin yẹn. Àwọn Ìbàdàn máa láìkí orin yẹn, tó bá ti kọrin yẹn fún wọn báyìí, gbogbo wọn máa pariwo lọ ní lálẹ́ ọjọ́ yẹn ń bolo wà. Kó wá ní Olúbàdàn ó ti ṣe kánífà o, Rashidi Olúbàdàn ti ṣe kánífà, àìmọye kánífà nìbàdàn, bọ̀tì tí Rashidi Adéwọ̀lú ó yàtọ̀ sẹ́.
Pẹ̀lú tóònù jàre.
Ó yàtọ̀ lálẹ́ ọjọ́ yẹn, kó wá fìlù sí lálẹ́ ọjọ́ yẹn ń bolo wà gẹ́gẹ́gẹ́, àwọn èèyàn máa kígbe lọ.
Ẹ jọ Babalọ́lá, Babalọ́lá o, ẹ jọ fún mi nọ́mbà Taye Currency. Babalọ́lá, fún mi nọ́mbà Taye Currency.
Mo ti fẹ́ rí i.
Ọlọ́run.
Ó gbọ́dọ̀ dá agodi lọ́la. Agodi ló máa sùn mọ́jú.
Mi ò mọ Mi mọ̀ wẹ̀ gan.
Ẹ má fún ọ̀dà láìtọ́ nọ́mbà o, tó bá fún Ó máa di woro sí woro sí o.
Agodi mo máa pẹ́ nì.
Ó yẹ kó
Agodi ló máa sùn.
Wọn kọ wọn fi wèrè wo wèrè. Ṣé ọba ó sọ pé ọba wèrè
Wàláì ẹ Mr. Babalọlá, tẹ́ bá fi lè fún Mr. Láìtọ́ nọ́mbà for like one hour, àfi tí ó bá pick kọ́ ẹnìkan, èpè lọ́ba wà fún
Ó máa pa fóònù mi. Tí bá rí nọ́mbà Taye Currency báyìí, Taye Currency máa padà pa fóònù mi.
Ẹgbẹ́ ìfọ̀ yìí.
O kó wá síta, kó wá make apology fún everybody. Wá bẹ̀bẹ̀ pé orin tó kọ ẹnu gbé ẹnu òṣì kọ́ ni.
Nǹkan tí mo kàn fẹ́ sọ fún Taye Currency ni pé kó jọ torí Ọlọ́run.
Náà òjúbà àwọn tó nílé ayé, òjúbà àwọn lálẹ́ ilẹ̀ ẹwọ ilẹ̀ Ìbàdàn.
Ẹ̀yà fún ìrẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ni pé
Òjúbà àwọn ará àṣìwájú ló yẹ kó ṣì kọ́, ló yẹ kó ṣì wí.
Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ Taye Currency ni pé tábà ti fẹ́ jọba ń Jẹ̀bọdè, kó má wà o. Tábà ti fẹ́ jọba ń Jẹ̀bọdè, àwọn òfin wèrè wo wèrè o, kó má wà Jẹ̀bọdè o. Tábà ti fẹ́ jọba Jẹ̀bọdè, àfi wèrè wo wèrè.
Ọba Ìbàdàn ló máa ń fi wèrè wo wèrè. So àwọn fi wèrè wo wèrè lọ́ba Ìjẹ̀bú-Òde. So tí bá mu tó bá kọjá Ìjẹ̀bú-Òde, tí bá mu, mo máa pa wọn tó wà ní ibodè, àwọn kọ́sítọ́ọ̀mù Ìjẹ̀bú-Òde. Tẹ bá ti ní Táyé Currency, ẹ bá mi mu.
Ọlọ́ ó kò fẹ́ gba ká ní bàbá oní bàbá jẹ́ ni bàbá oní bàbá tó jẹ́ tuntun, gbogbo èèyàn gba tiẹ̀, gbogbo àgbáyé gba títí bàbá yìí, bàbá tó jẹ́ tuntun tó gba yìí ẹ̀ ó wá ń kọrin. Tó bá ń báyàn jà kì í ṣe bẹ̀yẹn, wà á ti make, wà á ti score, wà á ti máa count náà pé o win àbí o win. Kò sẹ́ni tó gba títí orin tó dẹ̀ ń kọ́ wọ nìkan ló ń jó sí. Àtàwọn elégbì yẹn náà, wèrè lábí, wèrè lábí, wèrè lábí, àwọn náà dẹ̀ ń gbé, wọ́n dẹ̀ fẹ́ ń gbé. Àwọn elégbè náà ń gbé. At least ó yẹ kó níbi kíní síbẹ̀ yẹn, máníjà yẹ kó wà bẹ̀ yẹn, kó fetí kó ẹ̀ létí pé change paluda paluda paluda. Orin yẹn, orin wèrè, orin wèrè ló ń kọ́ o. Orin wèrè lẹ́tí ń wo wèrè yìí kò bá bíbá yìí mu o, kò bá bíbá yìí mu. Àwọn èèyàn, àwọn ọba yẹn ti ń wẹ̀ bákan bákan, àwọn ọba yẹn ti ń wẹ̀ bákan bákan.
Ọ̀rọ̀ pátá ilé ìwé láti wo wèrè ní báyìí.
Ó yẹ kó ti sáré fetí kò ẹ̀ létí. Bẹ́ẹ̀ ni.
Wèrè láti wo wèrè báyìí o.
Wọ́n máa sáré fetí kò yàn létí náà.
Mo lè láì bàtà yìí.
Pé àpàrọ̀ kan tó ń ṣe, pàrọ̀ kan tó ń ṣe, àwọn èèyàn ti ń wò ẹ̀ bákan bákan o. Wọ́n ti ń gẹ̀ẹ́tì pé òun kọrin fún yàn.
Wèrè láfi ń wo wèrè, wèrè láfi ń wo. Ẹ wo wèrè láfi ń wo wèrè. Dìdìrì láfi ń wo dìdìrì.
Ṣe ń gbọ́? Dìdìrìn náà fi ń wo dìdìrìn. Eléyìí ò wá òkè. Dìdìrìn náà fi ń wo dìdìrìn.
Mo máa wá nọ́mbà. Mo máa wá nọ́mbà.
Dìdìrìn náà fi ń wo dìdìrìn.
Mo máa wá nọ́mbà Táyé Currency.
Wèrè láfi ń wo.
Mo dẹ̀ máa sọ fún tó bá kọjá Ìjẹ̀bú-Òde.
Ẹ wo wèrè láfi ń wo wèrè.
Ọbalẹ̀dẹ police station la máa tì mọ́ Ìjẹ̀bú, àbí Ìgbẹ̀bà la máa tì mọ́.
Wèrè láfi ń wo wèrè. Ládọjà ó yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, àwọn pàǹtí ẹ̀wà. Ládọjà.
Yàtọ̀ sáwọn pàtí ẹ̀wà. Ẹ béèrè pé ṣé wọ́n fi kọ́hún sínú gbótó mu ni? Bóyá kọ́hún wà ní gbótó mu, igbó ní kọ́hún ló mu.
Ó yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, sáwọn èèyàn lásán.
Hello.
Àwọn ìranù.
Kò gbẹ́bọ ní kó tó wà, kò ṣètùtù ni, kò mọ̀ pé àwọn ayé ló fẹ́ bá.
Hello.
Hello bàbá mi, politician lọ fi ṣe mí nìtàn yìí, politics lọ ti bọ̀. Wàláì, politics lọ ti bọ̀.
Kí ló dé Tán, kí ló dé tí wọ́n wá Òṣùpá síbẹ̀ gangan? Òṣùpá ló yẹ kó ṣiṣẹ́ yẹn.
Politics lọ ti bọ̀. Tó ṣùpá ò bá tiẹ̀ sílẹ̀, Mr. Olúmúyìwá, Òṣùpá máa wá anywhere tó bá wà torí kìíní. Politics
Òṣùpá ló yẹ kó kọrin àná yẹn. Òṣùpá everybody expect pé ó yẹ kó kọrin níbẹ̀.
Politics lọ ti bọ̀.
Ẹ ṣe mọ̀ pé ọmọ ẹ wà ní house, ọmọ Táyé Currency wà ní house.
Mr. Muyiwa ò ṣọ́ọ̀lì kò wá sáyìn, òbí wà ń bẹ̀, Kọ̀ní tí wà ń bẹ̀.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ẹ ṣe mọ̀ pé èdè wà ń bẹ, irú Saheed nsìn, ó ń pèdè bí Bàrí ni bí Barrister ni.
Kọ̀ní tí máa pè.
Ta ló kọ́ níṣẹ́ náà?
Kíní wà ní Saheed Òṣùpá wà.
Ta ló kọ́ Currency níṣẹ́ náà? Ta lọ̀gá ẹ̀?
Portable, Portable lọ̀gá ẹ̀, Portable.
Okay.
Portable.
No wonder.
Portable kẹ̀, wèrè náà ni.
Family wèrè nìyẹn. Family wèrè tó agbo wèrè ló fi jáde. No wonder. Agbo wèrè ló fi jáde.
Queen Family wèrè làwọn yẹ.
Torí mò ń wò ó
Portable bá wà rúbẹ̀ báyìí báyìí kọrin tó dájú Currency lọ. Torí Portable ó máa ń follow trend.
Portable, Portable.
Portable lè kọrin gidi náà bẹ̀ yẹn náà o. Ṣé Portable lè kọrin gidi?
Ṣé Portable tó kọ́ sísẹ̀lẹ̀ tó kọrin church tó dẹ̀ tó kọ́ sísẹ̀lẹ̀?
Ṣe rí mọ̀mọ́ wa, ṣe rí nǹkan tí mò ń tẹ́lẹ̀ àti sọ ni pé physical, then carnival àti environment ibi tí wọ́n wà yẹn, irú àwọn Portable yẹn tó bá wà bẹ, èrò òwòrán ló yẹ kó wọ́n jẹ́. Irú eléyìí táyè náà, èrò òwòrán ló yẹ kó jẹ́ ń bẹ̀. Ó yẹ kó wà bẹ̀ bíi Gẹ́ẹ̀sì ni pé ọmọ ìkan lára àwọn ọmọ Ìbàdàn dé. Kò tí ẹ̀ yẹ kọ́ ní kó di máìkì mú rárá.
Mi ìrò bóyá ó Ní crowd báyìí, kí crowd yẹn pọ̀ tó ti tàná ìyàbí kò pọ̀, kò pọ̀ orin báyìí.
Tọ́.
Kò kọrin tẹ́lẹ̀ òfin pọ̀ bẹ́ẹ̀, kò kọrin bẹ́ẹ̀, ó kàn ṣe wá.
Ó dẹ̀ ń jó, tẹ́ bá dé bó ṣe ń jó, máa ń jó gidi ni.
Tó tún fi agbádá gan fẹ́ ra.
Wèrè láfi ń wo wèrè.
Ìdádé kú.
Wèrè láfi ń wo wèrè.
Queen, ẹ mọ̀ wípé wọ́n sọ wípé ijókíjó níjó wèrè, òun náà ló fi ń kọrin tó ń kọ yẹn.
Bí o ní sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ bá gbà ṣẹ́ mi, ara máa gbà. Tẹ́ bá gbà ṣẹ́ mi, Torí pé wèrè láfi ń wo wèrè.
Tó máa gbaṣẹ́ o.
Wèrè láfi ń wo wèrè. Wèrè láfi ń wo Làdọ́jà
Express mi ti express gbóhùn lọ́mọ àgbà.
Ẹbí ẹni tọkọ̀ mi lọ máa ń
Wọ́n ti wá fetí kò létí níbí ìbáyé máa rí wọn, ẹnìkan wá fetí kò létí pé kó ṣe ìjòrìn yẹn, máa kan lọ fetí kò létí pé kó ṣe ìjòrìn yẹn, ó máa yẹn nìyẹn. Ó wá fetí kò létí pé kó change orin yẹn, bó máa ṣe fetí kò létí, ìgbà ló wá change lù. Ẹ máa wo o.
Tí ọba Ládọjà bá máa ṣe thanksgiving, Òbí ní kán lọ pè, Òbí ní kí kábíyèsí lọ pè.
Èmi kan máa ṣe fídíò. Bẹ́ẹ̀ bọ̀dá táyé ṣẹ́ gbogbo ní kan wù. Ṣẹ́ gbogbo ní kan wù. Bọ̀dá táyé gbogbo ní kan wù. Wọ́n tẹ́bù ọmọọṣẹ́ ti bẹ̀rẹ̀ gbòòrò. Wọ́n tẹ́bù wàhálà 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 ọmọọṣẹ́ wèrè olórin wèrè láfi wo wèrè.
Ẹni tó tiẹ̀ event plan abẹ gbogbo wọn fúnra ẹ̀ gan, ó lè kọ́ gbé kọ́kọ́ fi padà. Ẹni kan ṣáà ló máa sọ pé kó pe ẹni báyìí báyìí. Ẹni kan ló máa sọ pé kó pe olórin báyìí, olórin báyìí.
Just listen to what Taye Currency is singing at coronation. Mi mọ nǹkan tí ìmọ̀ràn tí mo lè fún Taye Currency lórí rubbish tó kọ lánàá yẹn náà ni pé kí Táyé wá síta kó bẹ̀bẹ̀, kó bẹ onílé, kó bẹ àlejò, kó bẹ ọba. Ẹnu ló gbé òun, òun sì kọ́ ni. So that's it. Kó dẹ̀ fi àsìkò yìí rọ gbogbo àwọn, kó dẹ̀ fi àsìkò yìí rọ gbogbo àwọn tán bá ní fídíò yẹn lọ́wọ́, kán bá wọn bring it down. Nǹkan tí mo lè rí sọ sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní fídíò yẹn lọ́wọ́, kán bá wọn bring it down. Orí YouTube ní, Facebook ní, ó níbi tó máa lọ́dẹ̀ ní tó máa lọ tẹ̀. Tó bá wà lórí WhatsApp, ó máa delete automatic. Tó bá wà lórí Facebook, ní Facebook, á delete automatic. Kò síbi tó máa wà. Ó ní tó máa tó bá ti sanwó ẹ̀, àwọn Google máa gbé já, wọ́n máa yọ lẹ́ni wíyà. Torí WhatsApp ó ní kíní ló ní, Facebook ló ní, Mark Zuckerberg ló ní. Tó bá lọ, tó bá ti pè wọ́n, ó ti ní ohun tó máa tẹ̀. Gbogbo ibi tó rí yẹn bá wà, á yọ dànù straight. Gbọ́dọ̀ ìjọrí Facebook náà ni. Tó bá tó lọ sọ́dọ̀ kíní náà, YouTube, gbogbo ibi tó bá wà, á delete automatic ni. Bẹ́ẹ̀ yẹn fi sórí fóònù, kó má sí lórí fóònù nìkan lóko, á delete. Kò síbi tó sèfẹ̀ sí tí ò ní lọ, á delete ni. Gbogbo ẹ̀ máa derú. So ó better kí o lọ make correction, kó o dẹ̀ bẹ̀bẹ̀ kí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ kan foríjì ẹ̀ fún àṣìṣe ńlá tó ṣe ní ọjọ́ nǹkan ayọ̀ bàbá oníbàbá, kó lọ bẹ̀bẹ̀. So bó ṣe rí nìyẹn. Kí lẹ fẹ́ sọ? À ń gbọ́ yín.
Àwọn tó organize infect yẹn dáadáa, nǹkan tí èmi rò pé wọ́n lè ṣe é sì ni pé kán tí bàbá bá ti fẹ́ ṣe ìdúpẹ́, bí ẹni tó sọ̀rọ̀ láìpẹ́ yìí bá ṣe sọ yẹn, kán wá ṣẹ̀ṣẹ̀ pé ẹni tó bá wọn ṣe gbogbo correction, gbogbo jágbajàgba tí Táyé Currency tó ṣe níbi ìwúyè ọba yẹn. Ó tiẹ̀
Kò ní ìdí dúpẹ́, kò ní ìdí dúpẹ́. One years anniversary, wọn á pè lérè mi.
One year anniversary yẹn, so a lè ṣe gbogbo àwọn correction tó wà bẹ́ẹ̀, because mo ń ṣe bí irú ìwúyè bàbá yẹn ló yẹ kí irú bọ̀bọ́ yẹn ti lọ disappoint gbogbo àwọn tó ti fọkàn sí bí ìwúyè yẹn bó ṣe ń lọ, because ó bà àwọn èèyàn lójú jẹ́ pẹ̀lú bí bọ̀bọ́ yẹn ṣe lọ fọ́ọ̀bù lẹ́yìn ní àná yẹn. Ó jẹ́ nǹkan tí èmi ní tí mo fẹ́ contribute for now. Ẹ ṣé púpọ̀.
Bó ṣe rí nìyẹn. Tí bàbá bá ṣe one years anniversary, lágbára Ọlọ́run, wọn á pelére. Tí wọ́n bá pelére síbẹ̀, eléré yẹn ló máa
Ìyẹn á ti pẹ́ jù.
Ẹ láti kọrin tuntun míì ní, ṣùgbọ́n Táyé máa lọ ṣe, ó máa make apology ní public. Tó bá ti bẹ̀bẹ̀ ní public, tí Táyé bá ti lè bẹ̀bẹ̀, tó ṣe program, tó bẹ̀bẹ̀, irú eléyìí tí ìgbà tí Wàsíù Àyìndé tó náà lọ, tó fẹ́ lọ kó sẹ́nu plane, ṣe mọ̀ pé tó fẹ́ lọ kó sẹ́nu plane, ṣe mọ̀ pé ó bọ́ síta, ó bẹ̀bẹ̀, kó náà bẹ̀bẹ̀, kó bẹ̀ gbogbo àwọn olólùfẹ́, kó lè bẹ̀ gbogbo ọmọ Ìbàdàn pápátá, kó lè bẹ̀ bàbá wa náà tó ń ṣènáwó, kó bẹ̀ wọ́n. So tó bá ti ṣe yẹn, àwọn èèyàn wọn á gbójú kúrò ńbẹ̀, wọn á mójú. So kó bẹ̀bẹ̀, kó bẹ̀, kó bí onílé, kó bí àlejò, kó bẹ̀ onínú, kó bí àṣẹ ìdí ẹnu ló gbé ẹ, oṣù kan ní oṣù wí ni o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn o. So kó dẹ̀ tó bá ti bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò ní ìdí kó kọrin kankan, kó má múlẹ̀ kọ ẹni orin kankan, kó dákẹ́. Lẹ́yìn yẹn, tí bàbá bá wá fẹ́ ṣe ọdún kan, bàbá máa pe léré tó tẹ́ wọn lọ́rùn, máa kọrin fún wọn, ó tán. So bó ṣe rí nìyẹn.
Ṣe òmò ní ba èmi àti àmọ́ ní ṣìṣe. Gbogbo owó tó bá gbàdúrà ìpàdé, tó bá kíní ìpàdé, bá mi ṣe ẹ̀kọ́ dọ́dọ̀ Táyé Currency. Táyé Currency tí wọ́n pè níbi ìwúyè ọba Ládọjà.
Ẹ jẹ́ ká double tap, please.
Ẹ bá mi ṣe ẹ̀kọ́ dọ́bẹ̀. Bí mo ṣe wà lórí ayélujára, ọ̀rọ̀ yìí ni ìfẹ́ dá sílùú ọ̀rọ̀ báyìí, ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú, ẹ bá mi ṣe ẹ̀rẹ̀ kó dé ọ̀dọ̀ Táyé Currency.
Tap, tap, tap.
Ogun ń ja Táyé Currency o, kí ogun ń ja Táyé Currency. Ọlọ́run gbọ́, nǹkan ṣe Táyé Currency. Ó ní orin kan tó kọ níbi ibẹ̀ yẹn, bí mo ṣe ń wo kinní yẹn, mo kàn bá pàdé lórí platform, mo wá rí i pé wọ́n ó ń kọrin yẹn pé wèrè láfi wo wèrè, wèrè láfi wo wèrè, wèrè láfi wo wèrè kẹ̀. Ẹ̀mí yẹn sọ fún mi lójú ẹsẹ̀ pé nǹkan yìí lè ba nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tiẹ̀ ò bàjẹ́ lórí orin tí Táyé Currency kọ yẹn, níbi tí ọ̀pọ̀ èèyàn wà, níbi tó jẹ́ pé àwọn ènìyàn gidi, àwọn ènìyàn ńlá, àwọn ọ̀dọ́, oríṣiríṣi èèyàn, àwọn lọ́balọ́ba ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá wò pé ah, bí Táyé Currency ṣe lè kọrin tó, káwa yóò tó di pásítọ̀, olórin ni Táyé Currency. Ó ń gbìyànjú, ń kọrin, ó dẹ̀ ní orin tó pọ̀ lẹ́nu. Ah, olórin ni, ṣùgbọ́n eléyìí ó ṣàṣìṣe, nítorí pé mo wòye pé nǹkan kan bí Táyé Currency nínú tó wá ń bínú wá pé èmi lọ́lọ́run gbé sírú ipò báyìí. Ah, òun ó sì jẹ́ káyé ó mọ̀ wípé òun ó sọ̀kò ọ̀rọ̀ sí wọn. Ṣùgbọ́n ni wọ́n fi máa ń sọ fún yàn wípé tí èèyàn bá tọ́lọ́run bá gbé èèyàn lékè àwọn ọ̀tá, àbí débi téèyàn ò lérò pé èèyàn lè dé, kéèyàn má sọ pé òun fẹ́ gbẹ̀san, kó rí i pé òun lóore ọ̀fẹ́ ni. Níbi táwọn Òbésèré tí wọ́n ń bẹ tí wọ́n jọmọ Ìbàdàn, tọ́pọ̀lọpọ̀ Ràṣídì Àyìndé ń bẹ tó jọmọ Ìbàdàn, Ọ̀sáìdì Òṣùpá ń bẹ tó jọmọ Ìbàdàn, ṣé wọn ò mórí kọ ni? Ọ̀gá ni gbogbo wọn jẹ́ sí Táyé Currency. Ṣùgbọ́n lóun sọ pé kí Táyé Currency ò bọ́ sí ipò yẹn níbi tá ààrẹ ti wà lórí ìjókòó, tí ìrù rẹ̀ ò ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn láti gbà wọn ti ń jọba rí. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọba tó ń jẹ nílẹ̀ Yorùbá kò fẹ́ẹ̀ wọ́pọ̀ bẹ́ẹ̀ kí ààrẹ orílẹ̀-èdè kó wà lórí ìjókòó, kéèyàn wá máa kọ́ ní wèrè la fi ń wo wèrè níbẹ̀. Ẹ dákun, gbogbo wọn tó bá bá mi ṣí ẹ ọ̀rọ̀ ètò ojú ó dọ̀dọ̀ Táyé Currency, ò ní ṣìṣe, ọfà àṣìṣe ò ní bà ọ́, ọfà àṣìṣe ò ní bà ọ́. Ọlọ́run ní jẹ́ Táyé Currency ò ṣubú o. Kí Táyé Currency tètè jáde kó sapọ́lọ́jì fídíò, kó sọ pé òun ṣe mistake ní. Téèyàn bá ti gbà kóun ṣàṣìṣe, Wàsíù Àyìndé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ má gbàgbé olórin president ni Wàsíù Àyìndé o. Wọn ò pé wọ́n wá ní Táyé ni kó wá dúró ń bẹ̀. Ó wá ń kọrin wèrè láfi ń wo wèrè, ládùúgbò bó ṣe mo ní nǹkan tó, ládùúgbò bó ṣe jẹ́ pé kò síbi wọ́n pe Táyé Currency sí. Ọlọ́run mọ̀ ní jẹ́ kọ́fà àṣìṣe ó bà wá, ọfà àṣìṣe ò mọ̀ ní bà èmi àti àmọ́ ní ṣìṣe. Gbogbo owó tó bá gbàdúrà yìí pàdé, tó bá kíní ìpàdé, bá mi ṣe ẹ̀kọ́ dọ́dọ̀ Táyé Currency. Táyé Currency tí wọ́n pè níbi ìwúyè ọba Ládọjà, ẹ bá mi ṣe ẹ̀kọ́ dọ́bẹ̀. Bí mo ṣe wà lórí ayélujára, ọ̀rọ̀ yìí mi ìfẹ́ dá sílùú ọ̀rọ̀ báyìí, ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú, ẹ bá mi ṣe ẹ̀rẹ̀ kó dé ọ̀dọ̀ Táyé Currency. Ogun ń ja Táyé Currency o, kí ogun ń ja Táyé Currency. Ọlọ́run gbọ́, nǹkan ṣe Táyé Currency. Ó ní orin kan tó kọ níbi ibẹ̀ yẹn, bí mo ṣe ń wo kinní yẹn, mo kàn bá pàdé lórí platform, mo wá rí i pé wọ́n ó ń kọrin yẹn pé wèrè láfi wo wèrè, wèrè láfi wo wèrè, wèrè láfi wo wèrè kẹ̀. Ẹ̀mí yẹn sọ fún mi lójú ẹsẹ̀ pé nǹkan yìí lè ba nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tiẹ̀ ò bàjẹ́ lórí orin tí Táyé Currency kọ yẹn, níbi tí ọ̀pọ̀ èèyàn wà, níbi tó jẹ́ pé àwọn ènìyàn gidi, àwọn ènìyàn ńlá, àwọn lékè àwọn ọ̀tá, àbí débi téèyàn ò lérò pé èèyàn lè dé, kéèyàn má sọ pé òun fẹ́ gbẹ̀san, kó rí i pé òun lóore ọ̀fẹ́ ni. Níbi táwọn Òbésèré tí wọ́n ń bẹ tí wọ́n jọmọ Ìbàdàn, tọ́pọ̀lọpọ̀ Ràṣídì Àyìndé ń bẹ tó jọmọ Ìbàdàn, Ọ̀sáìdì Òṣùpá ń bẹ tó jọmọ Ìbàdàn, ṣé wọn ò mórí kọ ni? Ọ̀gá ni gbogbo wọn jẹ́ sí Táyé Currency. Ṣùgbọ́n lóun sọ pé kí Táyé Currency ò bọ́ sí ipò yẹn níbi tá ààrẹ ti wà lórí ìjókòó, tí ìrù rẹ̀ ò ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn láti gbà wọn ti ń jọba rí.
Kó rà àánú gbà.
Kódà ọ̀pọ̀lọpọ̀ ọba tó ń jẹ nílẹ̀ Yorùbá kò fẹ́ẹ̀ wọ́pọ̀ bẹ́ẹ̀ kí ààrẹ orílẹ̀-èdè lórí ìjókòó, kéèyàn wá máa kọ́ ní wèrè.
Kó wà bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ ibi tó irú ẹsẹ̀ tó lọ.
Tó bá bá mi ṣí ẹ ọ̀rọ̀ tó ojú ó dọ̀dọ̀ Táyé Currency, ò ní ṣìṣe, ọfà àṣìṣe ò ní bà ọ́, ọfà àṣìṣe ò ní bà ọ́. Ọlọ́run ní jẹ́ Táyé Currency ò ṣubú o. Kí Táyé Currency tètè jáde kó
Tó bá tètè jáde tó bẹ̀bẹ̀, ó parí.
Kó sọ pé òun ṣe mistake.
Ẹnu ló gbéhun.
Téèyàn bá ti gbà pé òun ṣàṣìṣe, Wàsíù Àyìndé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ má gbàgbé pé olórin president ni Wàsíù Àyìndé o. Wọn ò pé wọ́n wá ní Táyé ni kó wá dúró ń bẹ̀. Ó wá ń kọrin wèrè láfi ń wo wèrè, ládùúgbò bó ṣe mo rí nǹkan tó, ládùúgbò bó ṣe jẹ́ pé kò síbi wọ́n pe Táyé Currency sí.
Ọwọ́ ààrẹ ìfúnnà Adébọ́lá ìyọ̀dá lẹ́wùwẹ́tù ilé ọba dé. Ọwọ́ ààrẹ ìfúnnà Adébọ́lá ìyọ̀dá lẹ́wùwẹ́tù ilé ọba dé.
Mo kí Gbogbo ilé ẹkú rẹ̀ lẹ́ o.
Ẹ ti rí àwọn dìdìrì. Wọ́n wá lọ gbé fídíò ibi tí wà sí ibi tí ẹ káàbọ̀. Wọ́n wá lọ gbé fídíò ibi tí Òṣùpá Saheed ti ń kọrin fún àwọn adé, wọ́n wá lọ gbé jáde. Wọ́n wá lọ gé ibi tí Táyé náà ti ń kọrin wèrè, wọ́n wá gbé sókè ṣẹ́rí. À ń gbọ́ yín sà.
Ó yẹ kí Saheed
Ẹ ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú Táyé Currency, Tó fi jẹ́ pé òun ni wọ́n lò ní àná, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Yes, lóòótọ́ àwọn eléré jàǹkànjàǹkàn náà wà ní Ìbàdàn. At least ọmọ Ìbàdàn ló Obesere, ọmọ Ìbàdàn ní Rasheed Ayinde, and although K1 ò kí ń sọ ọmọ Ìbàdàn, but ó popular ní Ìbàdàn o, àwọn tiẹ̀ wà ní Ìbàdàn gan confam. So and ó dẹ̀ tún ní access to presidency, but the fact remain that pé Táyé Currency, àwọn tó ń lo Ọ̀yọ́ State lọ́wọ́ ń sìn, tí àwọn Ṣèyí Mákindé, yes, pàdí ni wọ́n, awo ni wọ́n. Táyé Currency PDP ni, ó ṣe dí PDP débi pé ọmọ ẹ̀ ó wà ní House of Assembly lẹ́nìí ní Ọ̀yọ́ State. So he's a confirmed bona fide PDP member. So wọn dẹ̀ lè fi ara wọn sílẹ̀ kán lọ lo ẹlòmíì. So channel tó gbà nìyẹn. Ibi it's just like kí àwọn Tinubu náà máa ṣe nǹkan sí Wàsíù náà máa lò. Àǹfààní tí K1 ní nìyẹn ní gbogbo ìgbà tí ó ń promote àwọn Buhari during that campaign, because APC member ló náà. So èyí tó kan òun náà ní state level, òun ni àǹfààní tó ní tó fi feature ní àná yẹn. And lórí orin tó ń kọ, lóòótọ́ gbogbo ibi tá a bá wà, tá a bá fẹ́ máa sọ̀rọ̀, kò ń ṣe tẹrù, ó yẹ kí a máa lo maturity, ó yẹ kí courtesy máa wà ní. Kò ń ṣe gbogbo nǹkan ni kéèyàn kàn máa sọ̀rọ̀, kéèyàn máa sọ̀rọ̀ anyhow. So tí àwọn èèyàn bá condemn n tó sọ, àwọn èèyàn lè right. So òun àsolórin ni kó work on improvements, at least kó make sure pé irú ẹ̀ kò ní wá sáyé mọ́, because at least àwọn tó ń sọ̀rọ̀, they are his customers, and customer always has rights. So yeah, but èmi ò mọ kí ni wọ́n sọ débi orin tó kọ yẹn, mi ò mọ kí ni ọwọ́ tó gbé débẹ̀. Ká ní pé mo listen sí orin yẹn, ká ní pé wọ́n play ẹ̀ tí mo wá rí ọwọ́ tó gbé débẹ̀, yes, ó máa mú mi lè comment but since tó yẹ pé mi mọ ọwọ́ tó gbé débẹ̀, so mi ní comment lọ títí. But ohun tí mo kàn mọ̀ ni wípé PDP ni.
Màá play rẹ̀ fún yín, tẹ máa gbé, tẹ máa gbọ́ láti bẹ̀rẹ̀.
Tí mo bá gbọ́, màá lè comment lórí ẹ̀, but since mi but PDP ni, so àwọn náà lọ́yọ̀ state.
Kò tiẹ̀ compose orin yẹn dáadáa lánàá àtọ́.
Tó bá tẹ̀ sọ pé PDP ni, tó bá sọ pé PDP ni, mo sì lè accept.
Kò compose ẹ̀ dáadáa rárá.
Ṣùgbọ́n tó máa sọ pé Ìbàdàn, wọ́n ń promote Ìbàdàn. So àwa tá wà lórí social media tá à ń promote gbogbo ìlú. So àwa yẹn àmọ́ tá à ń ṣe. Lórí àwọn kan tó ń sọ wípé ọmọ Ìbàdàn ní Ìbàdàn, Ìbàdàn kì í fẹ́ máa pe ìlú mi sí nǹkan rẹ̀.
Kò compose dáadáa lánàá yẹn àtọ́.
No, ó dàbí ní platform tá a wà yìí sìn, ó dàbí platform tá a wà yìí sìn.
Ìlú mi tó wà ní ìlú wọn sí nǹkan rẹ̀ àbí ọmọ ìlú wọn nìkan. Ẹ má dá wà lálẹ́ o.
Tí mo bá fẹ́ ṣe nǹkan, tí mo bá lẹ́ni tó wà ní platform yìí tó jẹ́ pé yẹ tó good àti tó fẹ́ pè ara wa ni màá pè náà. Wọn à lè fi PDP ẹgbẹ́ wọn lẹ̀kan lọ pẹ̀lú mi náà.
Èmi tẹ̀sí lè accept yẹn torí òun náà dá ó dà ó ṣiṣẹ́ fún òun náà, ó ṣàní kọ̀ọ̀kan, ó nípa tó ń kó ń bẹ̀ nínú ẹgbẹ́ wọn.
Tó ń contribute, ó ní iye vote tó ń contribute now.
Ó lè lè owó tó ń san bẹ̀.
So
Èmi tẹ̀sí gbọ́ orí ọ̀fẹ́ kan náà nìyẹn fóun náà.
Yes.
Ẹ̀bọ̀ tó orí ọ̀fẹ́ wo ló wá ní sọ́rọ́wọ́ gbà bẹ́ẹ̀ yẹn ṣá? Ta ló máa fún lówó bó ṣe wà yẹn pẹ̀lú orí jàtìjàtì tó ń kọ?
Wọn ní láti náwó fún lójú aago, wọn kì í náwó lójú aago bẹ́ẹ̀ yẹn. Owó tán máa fún wọn tó ti wọnú àkáǹtì ẹ̀ already.
Òkè láti inú ẹgbẹ́.
Ẹ náà.
Òkè. Wọn á mọ̀yàn lórí lùrù bẹ̀ yẹn ni.
No ta, no ta, no.
Ìgbà tí Saheed Òṣùpá mà lọ kọrin ní Ọ̀yọ́, wọ́n máa mọ lórí tí gbogbo wa máa ń wò.
Ó rí à, ó rí à, ó ń ṣe gbogbo ìgbà.
Ṣèbó ní
Gbogbo ìgbà tí Wàsíù ń kọrin kiri fáwọn Buhari, Tinubu.
Ẹni tí
So irú ìyàwó, irú àwọn ìyàwó ọba, àwọn ọmọ ọba nǹkan kan tó bá yẹ pé kọrin gidi táwọn àwọn wọn ò ní súnmọ́ kọ́ńkọ́ tó iwájú ẹ̀kọ́ náà lówó.
Ṣèbẹ́ ni tó bá kọrin kó tó
Mi ò tí mi mà tí gbọ́rọ̀ eléyìí o, tẹ́tí sọ pé wọ́n ná wọn lórí o.
Ẹ mọ̀ pé ọba gan fún rẹ̀ ń tẹ́ máa wò ní wípé ń tẹ́ máa wò ní pé ọba gan fún rẹ̀, no, ọba gan fún rẹ̀, ṣé onífàájì lọ́ba fún rẹ̀?
Another thing látúgbọ́ lé ní o.
Ẹ ti gẹ́tì mi.
Bàbá ẹ má sọ pé onífàájì, onífàájì kọ́, onífàájì lọ́ba, onífàájì kọ́ lọ́ba.
Ó ń gbà tí òun gan compose dáadáa, báwo ló ṣe fẹ́ rówó gbà?
Ìyẹn kọ́ ni wọ́n ń sọ. Àwọn èrò tó wà bẹ́ẹ̀ ló fẹ́ wá jó, bàbá kọ́ ló fẹ́ jó.
Occasion míì wà tó yẹ pé owó tó bá fi pè é gan, owó tí wàá pa lójú agbo ó máa ju owó tó bá fi pè é lọ.
Bàbá kọ́ ló fẹ́ lọ jó, bàbá kọ́ ló fẹ́ lọ jó, bàbá ló fẹ́ lọ jó lójú agbo. Ẹ máa sòdodo lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà.
Queen, mo ti send yín ní ìtí Wàsíù tó kọ fún Bàbá Ládọjà, mo ti send yín.
Ṣé ó tọ́ di WhatsApp mi?
Eh.
Ok ma, ẹ ṣeun, ẹ jẹ́ kí n wò. Ah, ah. Ẹ máa sòdodo náà. Ẹ wá ní pé wọ́n ná wọn lówó ní patí. Wọ́n ṣe ń ná wọn lówó ní patí.
Nírú òde bẹ́ẹ̀ yẹn, ó rí à, ó ń ṣe always.
Ah, kì í ṣe always bíi báwo?
Irú òde bẹ́ẹ̀, ok, mo ti gbọ́ irú gathering bẹ́ẹ̀ yẹn, ó rí à, trust me.
Ẹni tí ò compose dáadáa, báwo ló ṣe fẹ́ ní wọn lè náwó fún un?
Òun kọ́.
Rasheed Àkànmú leléyìí náà, eléyìí ò ń ṣàyìndé.
Ṣé Wàsíù kọ́ lélẹ́yìí ni?
No, Rasheed Àkànmú leléyìí.
Ẹ̀ẹ́n, mi mọ ó lè jọ.
Wàsíù kọ́ leléyìí.
Òun ò popular tó àwọn eléyìí.
Bóyá bọ̀ ẹ ok, bóyá bọ̀bọ̀ tẹ́yìn sọ pé ó ṣe oore fún ọba Ládọjà yẹn
No, orin yìí kọ́, orin yìí kọ́ ni mo play lánàá, orin yìí kọ́ ni mo play lánàá.
Ẹ̀ẹ́,
Orin tí mo play lánàá, orin Wàsíù gangan gan ni mo play lánàá. Ẹni tó bá ní fídíò ibi tí Tinubu ti ń lọ, ẹ̀yin tẹ́ bá ní fídíò ibi tí Tinubu ti ń lọ tí Ṣèyí tẹ̀lé lẹ́yìn
Talẹ́ni tó ń kọrin yìí, talẹ́ni tó ń kọrin?
Ẹni tó ń kọrin bíi Wàsíù Àyìndé ni, kì í ṣe Wàsíù Àyìndé.
Àkànmú leléyìí tó ń kọrin yìí, ó lára báyìí, ó tírín somehow.
Mo dóhùn wọn. Mo dó Wàsíù mọ́ dáadáa, Wàsíù kọ́ leléyìí o.
Òun náà good, but kò tí ì popular tó àwọn eléyìí.
Fídíò ibi tí ẹni tó bá ní fídíò ibi tí ìgbà tí Tinubu ń lọ tó ń kúrò ń patí, ìgbà tí Tinubu kúrò ń patí lánàá, tí ọmọ rẹ̀ Ṣèyí tẹ̀lé lẹ́yìn tó wọṣọ black, ìyẹn ni kẹ́ bá wa send sí mi, please.
Ṣé orin tó kọ́ ń bẹ̀ ní àbí fídíò yẹn fún rẹ̀?
Ìgbà yẹn Ni ìgbà yẹn lẹ máa gbóhùn Wàsíù. Mo ṣe máa wá, mo máa play rẹ̀ fún wa. Mo play ẹ̀ lánàá fún wa tí gbogbo wa gbọ́. Wàsíù gangan gangan ló ń kọrin, but wọ́n ní recording ni pé wọ́n ti ó ṣe sílẹ̀ fún àfihàn nìkan ló yà kù. Ẹ máa rí bẹ̀ yẹn báyìí.
Because kò sí Wàsíù ń bẹ̀ lánàá.
Tí gbogbo àwọn wọ́n ní Wàsíù ò sí ń bẹ̀ lánàá.
Not at all. Not at all.
Ṣùgbọ́n orin tó ṣe sílẹ̀ gan, kódà orin yẹn mú yes. Mo play ẹ̀ ń bì lánàá ńgbà tí ibẹ̀ yẹn record yẹn, wọ́n ṣe record yẹn ńgbà tí Tinubu ń lọ, ìgbà yẹn ẹni tó gbé ẹni tó post yẹn.
Then first time eléyìí fún Taiwo, subsequent one ó lè improve, a lè sọ.
Ẹ jẹ́ kí n play orin wèrè láfihàn wèrè fún yín náà kẹ́ gbọ́ láti bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́, so ẹ ṣe.
Olówó kan kọ, olówó kan kọrin lọ yìí o. Ṣẹ́ni pé ó ń kọrin gidi ní gbogbo bíbá yìí? Táyé ló ń kọrin lọ́wọ́ yìí o. Kódà party yìí, kò síbi tó yàn ti lè lọ dìde náwó ń bẹ̀ o. Gbogbo ẹ̀ náà fi rin kámọ́ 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 o. Ṣẹ́ni ìbẹ̀rẹ̀ orin yẹn nìyẹn o. Ó tó wá bẹ̀rẹ̀ sí kọ wèrè wèrè wèrè. Tọ́lẹ̀ wá rí kó kọrin níbẹ̀rẹ̀ dáadáa. À ń gbọ́ yín. Ẹ jẹ́ lọ gbé bí wèrè yẹn fún yín kẹ́. Ẹ jẹ́ play bí wèrè yẹn. Torí ìbẹ̀rẹ̀ ni mo play fún yín, torí ẹ̀yin lẹ ní tẹ bá gbọ́n tó ń kọ níbẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ká gbọ́, ẹ kàn sún sẹ́yìn díẹ̀.
Ibi wèrè yẹn lélẹ̀. Ẹ̀ ó yá.
À lè mọ ọwọ́ tó gbé débẹ̀.
Mo ti tún síwájú.
Yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, àwọn pàǹtí ẹ̀wà, ládọjà, ogbó, ogbó, ó ṣe sílẹ̀tọ̀, ó ti ṣe gómìnà, ó tún wá jọba lẹ́yìn, ládọjà, Adéwọ̀lú, ládọjà, yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, sáwọn èèyàn lásán, àwọn ìranù, àwọn tuntun, ládọjà, ogbó, ogbó, Àwọn ìlànà àwọn ṣe ti máa mọ̀. Ẹ̀wọ̀n ládọjà, ọba tó dúró, ọba tó fi, ọba tó lẹ́nu, ọba tó tún kàwé, ó fi ṣe sílẹ̀tọ̀, ó fi ṣe gọ́ọ̀nà, wọ́n máa tún náà lọ́wọ́ ẹ̀. Ó tún gbà padà ládọjà ògbó, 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 ó ṣe sílẹ̀tọ̀, ó fi ṣe gọ́ọ̀nà, ó ṣe sílẹ̀tọ̀.
Òun náà ló kọrin lọ yìí o.
Ó tún wá jẹ́ nígbà. Ṣé wọ́n ní wọ́n ní ẹ̀rọ ládọjà, ó ṣe gọ́ọ̀nà, ó fi ṣe sílẹ̀tọ̀, ẹ̀rọ tó dúró, ó dúró tán, ọba tó tán, ọba tó lọ́jọ́ lórí, ọba tó ṣe ládọjà ògbó, àníṣe
Ó kọrin gidi.
Tinubu nípò ọmọ Bọ́lá Tinubu ọmọ odò, Bọ́lá Tinubu ọmọ odò.
Kábíyèsí.
Kí ló kọ yín sà?
Ọba Adéwọ̀lú Rashidi Ládọjà, bàbá ṣe ìyàwó rò ní. Àfi ọ̀la ìdí mo wà látàárọ̀, kí ló dé? Ìbàdàn ti gbàlejò, Ìbàdàn ẹkú àti.
Ìwọ ọlá bàbá dáre báyìí.
Bákan yóò wọlé.
Ẹ má bínú o, mo ń fọwọ́dù ẹ ní o. Mo fẹ́ fọwọ́dù ẹ torí fídíò yẹn gùn, so mo fẹ́ fọwọ́dù ẹ síwájú.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ta ni wèrè tán fẹ́ wo wèrè?
Mọ̀mọ́ ilé ẹ ọmọ Haúsá ilé aṣàṣẹ́lu bọ̀ǹkù bọ̀ǹkù, a máa dá sọ̀rọ̀. A máa dá sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò kàn ẹ́. Ọmọ Haúsá dẹ̀ ni ẹ́. Olóṣì. Ẹni tó bá rí báyìí ọmọ Oòduà ni wọ́n máa pè é, ọmọ Fúlàní dẹ̀ ni. Ọmọ Fúlàní lásán lásán. Olóṣì. Kí ló kàn ẹ́ pẹ̀lú kan tí wọ́n ń ṣe? Èwo ni èwo tí wàá ní wèrè tán tí ń wo wèrè báyìí? Ọmọ Fúlàní lásán lásán, ọmọ Fúlàní adarun pààyàn, tí ò kàn yín lẹ́ẹ̀ máa dá sí, tí ò kàn yín lẹ́ẹ̀ máa rawọ́ sí. Ẹ ó dẹ̀ pé fídíò yẹn ni mo ti rí. Òun kọ́ lélẹ̀, kì í ṣe fídíò tí mo sọ pé mò ń wá yẹn, tí ibi tó ń ti kọrin Wàsíù. Ẹ má bínú o, fóònù kan náà ni o. Ibi tó ti kọrin tí Wàsíù ti kọrin, tó ti kọrin fún Tinubu ìyẹn tó ti kọrin fún ọba yẹn gangan gangan gangan, ibẹ̀ kọ́ ni eléyìí tí mo wá. So ẹ jẹ́ kí n lọ, ẹ jẹ́ kí n máa bá yín wò lẹ́yọ kọ̀ọ̀kan. So ó yẹ kí Currency wá síta kí kó wá make apology. Wèrè náà fi ń wo wèrè òun nìyẹn.
Wèrè láfi ń wọ wèrè. Ẹni tó ní láyà òde gbà. Tẹ́fẹ́ sẹ́mi, àmàjà. Tẹ́fẹ́ sẹ́mi, àmàjà. Tẹ́fẹ́ kúrì o. Wèrè láfi ń wọ wèrè. Wèrè láfi ń wọ wèrè. Wèrè láfi ń wọ wèrè.
Ṣé à ń gbọ́ ṣá?
Ẹni tó ní láyà bí òun sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́fẹ́ sẹ́mi, àmàjà. Tẹ́fẹ́ sẹ́mi. Torí pé wèrè láfi ń wọ wèrè. Wèrè láfi ń
Bóyá wọn fẹ́ gbórin yẹn fún, bóyá wọn fẹ́ gbórin yẹn fún, bóyá wọn fẹ́ gbé patí yẹn fún, tẹ́ pé bòmí ẹlòmíì náà fẹ́ gbé fún. Àná ló yé.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló máa jẹ́.
Ohun tí mo kàn notice.
Bóyá
Pé tó bá gbaṣẹ́ lọ́wọ́ òun, tó bá gbé fẹ́lòmíì, ó jà.
Ohun tí mo notice.
Ló ti wá gbọ́ nípa òun ló jẹ́ kí ó fi gbogbo àwọn system yẹn kọrin, kò dẹ̀ ń ṣerú bọ́n ṣe ń compose irú
Kò yẹ kó rí ìtura, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ jẹ. Bóyá wọ́n fẹ́ gbórin yẹn, wọ́n fẹ́, bóyá wọ́n ní kólórin mi wá kọrin.
Ohun tí mo notice ni wípé, ṣé mo pé àwọn Táyé Currency ó kàn ṣẹ̀ṣẹ̀ change díẹ̀díẹ̀ ni, tùǹgbà ni wọ́n, tùǹgbà ni wọ́n láti ilẹ̀. Ṣe mo pé ọwọ́ Pàṣọ gan ló máa ń mú láti ilẹ̀ gan, ó kàn ṣẹ̀ṣẹ̀ ń change ni. So ó
Ṣé ó dẹ̀ pé Pàṣọ ló kọ lórin torí bákan náà lẹ́lẹ̀ kó wọ́n ṣe rí?
Ọwọ́ ẹ̀ ló mú láti ilẹ̀.
Ta lọ̀gá ẹ̀ gangan, ta lọ̀gá ẹ̀ gangan?
Mi rò pé Pàṣọ ní ọ̀gá ẹ̀, but ọwọ́ ẹ̀ ló mú.
Lọ́gàá. Táyé ti wà ń gbòòrò.
Ṣé kò lọ́gàá ni?
Kò lọ́gàá, Táyé ti wà ń gbòòrò tipẹ́.
Fúnra rẹ̀ ló ń kọrin fúnra rẹ̀.
But bí Pàṣọ ló ṣe máa ń kọrin.
Gbogbo pàtó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n máa ń gbé kọ́rùn kọrin ní Ìbàdàn ni.
Bí Pàṣọ ló ṣe máa ń kọrin tẹ́lẹ̀.
Kò sẹ́ni tó kọ lórin ni.
Táyé ò lọ́gàá. Ìgbà tí Táyé bẹ̀rẹ̀, wọ́n máa ń gbé kọ́rùn kọrin gbòòrò dẹ́mẹ̀ pé ọmọ ta ni gbogbo àwọn guys yẹn sá.
Ṣé kò sẹ́ni tó kọ lórin ni?
But ṣe mọ̀ pé ọwọ́ Pàṣọ ló máa ń kọ tẹ́lẹ̀?
Ẹ ọwọ́ Pàṣọ ló mú, but ọmọ
So ọmọ Pàṣọ ni mo fẹ́ búkọ̀.
Ẹ ọmọ Pàṣọ ni bó fẹ́ bó kọ̀.
Ẹ bọ̀ kò ń ṣe pé Pàṣọ ló kọ lórin.
Kò kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀. Kò kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, but
Ẹ but ọmọ ẹ̀ Ẹ̀hẹ́, ọmọ ẹ̀.
Ohun Pàṣọ ló ń lò.
Ẹ ní gbogbo ìgbà tí Táyé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀,
Ohun Pàṣọ ló ń lò.
That is why.
wọ́n máa ń gbé kọ́rùn kọrin ní gbòòrò Ìbàdàn gbà yẹn ni nígbà tó Táyé bẹ̀rẹ̀.
Ẹ ṣẹ́rí tí mo kàn rí pẹ̀lú ẹ wèrè la fi ń wo wèrè tó sọ yìí, ẹ nǹkan kan ti ṣẹlẹ̀ lórí eré tí ó gbà yìí.
Níbẹ̀ yẹn.
Ẹ ti gẹ̀ẹ́tì mi, òkò ló ń sọ ṣẹ̀mọ̀, ó ní tẹ bá gbóhùn láya òun ò máì.
Òun ò ní sọ̀rọ̀.
Ẹ bọ̀ pé ẹ fẹ́ ta sí iṣẹ́ òun, iṣẹ́ tó yẹ kó ń gbà, ẹ wèrè la fi ń wo wèrè. Yes, ẹ òkò ló sọ. And ẹ̀dẹ̀ má gbàgbé, olórin ni wọ́n, orin kan dówó, orin dọ́là ni ọmọ ọmọ ta làwọn olórin ṣẹmọ, orin kan dówó, orin dọ́là ni.
Orin náà máa fi ń bára wọn Alágbe ni wọ́n.
Ẹ̀hẹ́. So àwọn ò mọ tó kàn jẹ́ pé decency ó yẹ nírú àwùjọ báyìí, maturity yẹ. So and this is the first time gbogbo àwọn Wàsíù yẹn náà, ìgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwọn orin míì náà, àwọn náà máa ń shake, but as time goes on, wọ́n á balance. So n tí èmi rí nìyẹn, àwọn èèyàn ní láti máa sex ẹ̀ up, ó máa improve.
Ẹ, ó ṣe mistake níbi eléyìí, ó really fuck up gan, ó fuck up, kó lọ ṣe correction.
Kó lọ bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ ni.
Ó fuck up o.
Ẹ̀bẹ̀ Wàsíù Àyìndé bẹ̀bẹ̀.
Ó fuck up o.
Tó ṣe jẹ́ kinní tó ṣe jẹ́ bàbá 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 yín. Ó bẹ̀bẹ̀.
Tó bá release album, ẹ máa like ẹ gan, but torí pé lè jẹ́ live rú àwọn táyé yìí, òun really cut across, ẹ get? But tó bá release album, ó ṣe ṣe ká like ẹ.
Ohun tó mọ̀ pé òun fẹ́ play irú party tó bẹ́ẹ̀ yẹn, ó ti yẹ kó ṣe rehearsal dáadáa, kó ti Àwọn nǹkan mìíràn wà tó jẹ́ pé a ti jot sí paper, and then bó ṣe present ara ẹ̀ ní public yẹn gan kò make sense.
Ẹ bẹ́ẹ̀ ni, mo gbà yẹn.
Ó ti ń dàgbà náà, ó yẹ kó play maturity. Ó ń sọmọdé náà tó wá ń ṣe bí àwọn ọmọ gáràjì ní.
Ẹ ó tiẹ̀ try, ó tiẹ̀ try. Ṣe pé queen náà sọ lẹ́ẹ̀kan pé ó ń kọrin dáadáa ń bí báyìí, ó ń kọrin dáadáa ń bí báyìí, ṣe get? Yeah. Ṣe rí nature àwọn tí àwọn fans táwọn Táíwò ní, ẹ àwọn Táyé Currency ní, àwọn ọmọ ìgboro, àwọn ọmọ tó ń change ọwọ́ yẹn ni, ẹ ti get? So orin táwọn fẹ́ ó yàtọ̀ sí orin tó níta gangan, orin fàájì fújì, ṣe get? Tòǹgbà làwọn ohun tí mo feel nìyẹn.
Orin orí títì ló yẹ kó máa pè fún, kì í ṣe orin irú àwọn bàbá arúgbó bẹ́yìn.
Ẹ bẹ́ẹ̀ ni, òun lo influence PDP ṣe nǹkan àwọn náà nìbò.
Even though Haruna Ìṣọ̀lá gan iṣẹ́ ló lọ play bẹ́ẹ̀.
Wọ́n ní wọ́n ti sọ pé wọ́n ti sọ kókó nǹkan tó ṣẹlẹ̀. Torí àwọn kan sọ pé ẹ torí ó jẹ́ ọmọ Ìbàdàn, wọn ò fẹ́ kí ọmọ Ìbàdàn lòmíì wá máa kọrin.
Ẹ òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, ọmọ Ìbàdàn ló yẹ kó kọrin.
Kì í ṣe má sọ pé ọmọ Ìbàdàn ló yẹ kó kọrin, ẹ má sọ pé anybody ló lè kọrin. Ẹni tó bá olórin tó bá wà délé Ọmọ Ìbàdàn bíi báwo?
Ẹbí ọmọ Ìbàdàn ni Rasidi Àyìndé.
Ṣé
Àwọn Rasidi ò kì í ṣe
Ẹbí ọmọ Ìbàdàn ló gbé sèrè.
Òbẹ́sẹ̀rẹ̀ ò ṣe PDP.
Ẹ tó bá sọ nìyẹn máa ní PDP ní.
Exactly, politics lẹ máa sọ, ẹ má sọ pé ọmọ
Bí a bá ṣe sí la ti ń jẹ.
Ìjọ ọmọ Ìbàdàn ló máa kọrin? Ṣé ọmọ Ìbàdàn nìkan ló ń gbé Ìbàdàn?
Ọmọ Ìbàdàn nìkan ló ń gbé.
Àwọn wo ló lálejò jù? Kì í ṣe Ìbàdàn, Ìbàdàn ló bí.
Saheed Òṣùpá òun sọmọ Ìbàdàn.
Àwọn èèyàn ní companies ní Ìbàdàn tó ń san tax, tó dẹ̀ ń ṣe dáadáa ní Ìbàdàn, tó dẹ̀ ń gbógun Ìbàdàn jọ.
Sọmọ Ìbàdàn ni.
Ẹ sọ pé ọmọ Ìbàdàn lè fẹ́ pé kọ́ lè rí. Tó bá fẹ́ ṣe báyẹn, ẹ máa kó àwọn tó wọn sí orúkọ lẹ máa kó sí di party yẹn.
Táyé Currency
Tó bá fẹ́ gbógun Ìbàdàn yọ, kì í ṣe irú situation yẹn lẹ máa sọ pé fẹ́ gbógun Ìbàdàn yọ, wá fi àwọn kan tẹ wá ní kí Yínká Ayéfẹ́lẹ́ kó wà lápá. Ẹ mọ ibi Yínká Ayéfẹ́lẹ́ sọ fún yín every year tó sọ fún tax federal government ni. Ẹ mọ company táwọn ọmọ Ìjẹ̀bú kọ́ sí Ìbàdàn ni. Ẹ mọ ilé ẹlòmíràn nílé sí ìlú Ìbàdàn ló nílé sí. Ẹ wá ń sọ pé kọfẹ́ nìkan sílẹ̀ kó wọ́n fẹ́ gbógun àwọn owó ló ń gbéga owó ọ̀ndà.
Fẹ́ gbogbo ṣé àwọn yòókù kọ́?
Ẹ má discriminate anybody.
Ẹ má tiẹ̀ máa sọ bẹ́ẹ̀ yẹn láì fi tẹ́rọ ìdáwọ̀.
Tí wọ́n bá tẹ̀ fẹ́ pé
Nígbà àwa tá à ń jà fún gbogbo àgbáyé.
Tábà tiẹ̀ fẹ́ kó ní fújì làwọn fẹ́ pè.
Gbogbo ìlú ni.
Wàsíù Àyìndé àbí Saheed Òṣùpá ló yẹ kó lọ play ní ibẹ̀ yẹn. Tó bá dẹ̀ yẹ pé jùjú Sunny Adé Ebenezer Obey wà bẹ́ẹ̀, gbogbo àwọn tó yẹ kó Ó wá ń dùn pé irú party bẹ́ẹ̀ yẹn.
N tó jẹ́ kó kọrin gan ohun tó lò N tẹ́ ẹ sọ yìí gan ló jẹ́ kó lo
Jùjú gangan ló fìtì bẹ̀yẹn jùjú.
Ọ̀rọ̀ lẹ sọ yẹn jàre.
Jùjú gangan ni orin tó fìtì.
Òbí ló yẹ kó lọ bẹ̀rẹ̀ lọ.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Gbogbo àwọn èèyàn mi lórí panel.
Gbogbo wa ń gbọ́ yín. Yes ma.
Ṣé kí Táyé Currency mi ìborin ẹ̀rí o, bọ̀ gbogbo àwọn èèyàn tó sọ̀ tó ní mo wo show yẹn látòkè délẹ̀, wọ́n ní bóyá ó mu nǹkan àbí pé ara ò yá, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Torí ṣèbí òbí tèmi kọrin ní the other side tó dẹ̀ kọrin dáadáa.
Ní àná yẹn náà.
Tó bá fa nǹkan sórí
Àgbàlagbà tó wà bẹ́ẹ̀ náà.
Ó ti gbọ́, ó ti fa skolo.
Ó máa ń fa nǹkan sórí tẹ́lẹ̀ bọ̀tì kò ń ṣe.
Ṣebí bàbá àgbàlagbà wà bẹ́ẹ̀ náà, bàbá yẹn 61 years náà, bóyá kọ́ pé táyé síbẹ̀ náà.
Nǹkan tí mo sọ
Wọ́n pè Wàsíù Òbésèré náà ṣe lè kọrin náà.
Bàbá yẹn.
Sọ̀ní gan ló fìtì bẹ́ẹ̀ kí bàbá yẹn jókòó kó dẹ̀ lọ́ máa kọrin.
Sọ̀ní àbí Òbí ló yẹ kó lọ play bẹ́ẹ̀.
Tó dẹ̀ lọ́ máa sẹ́ omi, tó dẹ̀ lọ́ máa sẹ́ omi, tó dẹ̀ lọ́ máa sẹ́ omi.
Tó máa jẹun.
Sọ̀ní tàbí Òbí ló yẹ kó wà ní party yẹn.
Ẹ wo
Sọ̀ní àbọ̀ Òbí níbẹ̀ yẹn ti dáa jù fún jù.
Tó jọba tó tó yẹn rí, mi ì tí ì rí ẹni tó jọba tó tó yẹn rí. Àfọmọ Ìbàdàn ní èmi ò torí ìyá tó bí bàbá màmá tèmi Ìbàdàn ni, ọmọdé apáńpá ni wá nìbàdàn. Inú mi dẹ́ dùn gidi gan, bọ̀ Táyé Currency ó ba mood mi jẹ́ ní àná. Mo lè fẹ́ kẹ́kọ̀ọ́ bá mi ra sọ́, mo fẹ́ sọ lórí platform ni. Táyé Currency má dé Jẹ̀bú akọrin o, tó máa ṣe ti Jẹ̀bú òde, má dé bẹ́ẹ̀ akọrin torí mo máa lọ Mẹ́kà, mo máa lọ ṣa òkú àṣetánì, mo lè máa dé Jerusalem, máa lọ ṣa òkú, máa lẹ̀ pamọ́ bẹ̀.
Ẹ ní parí.
Ayé ní ìjà.
Tí wọ́n ti fẹ́ jọba Ìjẹ̀bú ni? Tí wọ́n ti fẹ́ jọba Ìjẹ̀bú ni?
Ọ̀hún ní pẹ́ ọba Ìjẹ̀bú Òde wọn ní pẹ́ jẹ́ tó bá Àkókò Jerusalem.
Ah, ṣó ti wà ní Gbèbí ni? Ṣó ti wà ní Gbèbí ni?
Màá sọ̀lù. Kò tí wàá pèbí wọn tí ì rí èèyàn yàn rárá, a sì ń dì lọ́wọ́, wọ́n sì ń ṣe lọ́wọ́. Ó má dé bẹ́ẹ̀ wá kọrin, oko àṣetánì máa kó, oko Jerusalem máa kó, máa lẹ̀ parí.
Lóbìnrin ló fẹ́ jẹ́.
Mo ṣe ní kí n sọ lórí platform tó lè pọ̀. Má dé jẹ́ wọ́n wá kọrin.
Àǹtí ẹjọ́, mo gbọ́ pé obìnrin náà fẹ́ lò fún ọba Ìjẹ̀bú.
Aṣọ ẹni òkú mi.
Wọ́n á lẹ̀ ló kópa. Ẹ ṣeun. Thank you.
Ẹ jẹ́ kán dáhùn.
Ẹ ní báyìí.
Àwọn ti lọ. Mo gbọ́ pé obìnrin kan náà fẹ́ lò kó jọba Ìjẹ̀bú.
Tóbìnrin jọba nígbà tí òun ṣe regent náà fẹ́ yíyàn.
Àwọn tí mo rí nìyẹn tí mo kà nìyẹn o.
Kò, obìnrin ò lè jọ obìnrin, regent lobìnrin máa ń jẹ.
Ah, so obìnrin ti jọba ilẹ̀ Yorùbá rí náà. Bọ́ ọlọ́mọdé àríwá ẹ̀wọ̀n.
Nígbà tí òun ṣèlú afọ́jú, ìlú àwọn afọ́jú lè obìnrin ti ń ṣàdarí.
Àbí ẹ̀kún ìyá olúwo
Irọ́ o, ẹ má sọ bẹ́ẹ̀ o. Pẹ̀lú àwọn afọ́jú lobìnrin ti ṣàdarí náà.
Ṣé sóbìnrin jọba ni?
Ìyá olúwo ńkọ́?
Obìnrin ṣe ń ṣàdarí ní London. Ṣé ìlú afọ́jú ní London?
Obìnrin jẹ regent ni. Obìnrin jẹ regent bọ̀ kí ìjọba.
Obìnrin tó jọba ní London wa kọ́.
Àṣẹ wa
Màmá wa fún ìkọ́lọ̀ bàbá tẹ sáfẹ́fẹ́ rere.
Àní ìyá olúwo ńkọ́?
Ṣebí ti bẹ̀yẹn nìyẹn.
Ẹ sọ ìlú tó dáa tó lọ́rọ̀, ẹ sọ ìlú tó wẹ̀ dáa tó wo London kẹ́kẹ́ kí n gbọ́.
Ẹ gbàgbé pàjẹjà mi tí ẹ fẹ́ pa àṣà wa rẹ.
Àṣà wa kọ́.
Ẹ má ba àṣà wa ẹ má.
Obìnrin ti jọba ní dáadáa, Olúwo Gbàgídà kọ́ jọba. Olúwo Gbàgídà.
Ìyá olúwo.
Obìnrin jọba. Ó dẹ̀ dé adé àrè the same adé tí Ọ̀ọ̀ni ìrìṣà ń dé lọ́wọ́ lọ́tọ́ ń dé lánàá.
Ó dáa o.
Ó dé sórí.
Ó dá Wọn á fobìnrin sí ọba Ìjẹ̀bú Òde. Àwa ò lè fi obìnrin lọ́yọ̀ ọ̀dọ̀ wa.
Obìnrin jọba. Ẹ̀rọ lóbìnrin, ẹ̀rọ ní ẹ̀rọ pẹ̀sẹ̀.
Àwa ò lè fobìnrin jọba nílùú wa.
Ẹ̀hẹ́, tí mo fẹ́ kẹ́ sọ nìyẹn. Tó bá máa jẹ́ ká gbé síjẹ̀bú Òde, ká má gbé wá sílùú tiwa.
Àwa ò lè fobìnrin jọba nílùú wa o.
Nǹkan tẹ́ máa sọ nìyẹn.
Àwa ò tiẹ̀ ní gbà ní.
Àwọn Èkìtì ò lè ṣerú ẹ̀.
Àwa ò tiẹ̀ ní gbà lọ́dọ̀ tiwa.
Èkìtì lè gbà.
Kò sí bá a ṣe fẹ́ràn kún ìtó, a lè fẹ́ jọba.
A lè fi obìnrin jọba lọ́dọ̀ wa.
Ẹ lè fi mí jọba.
Ẹ mọ̀ pé
Kí wá ní mí?
A lè fi ẹsẹ̀ nǹkan
Kí wá ní mí? Queen ní mí náà, queen.
O lè jẹ́ o lè jẹ́ queen.
Queen ìwúlẹ̀ ní mí, ọba ní mí.
Àwa ò lè fobìnrin jọba lọ́dọ̀ wa.
Tẹ́ bá fi mí jọba, tí bá jọba ìlú, ìlú máa tùbọ̀, ó máa tùṣẹ́. Torí kò ní sí corruption, kò ní sí jagbajagba, kò ní sí jatijati. Màá fọ̀lù àmọ́ ni ti gíní. Kò ní síra, kò ní sí amrọ̀bà, gbogbo àwọn amrọ̀bà pápátá la máa ṣiṣẹ́. Kálukú wọn ni máa wáṣẹ́ fún. Gbogbo wọn ni wọn máa ṣiṣẹ́. Bó ṣe rí nìyẹn. Ìlú obìnrin, ẹ̀rọ lóbìnrin, ẹ má máa fojú kọ ọmọ kéré obìnrin. Ìlú dẹ̀ ti wà tó yẹ ìlú àwọn obìnrin dẹ̀ ti gbàlú rí tó yẹ pé kìkọ́ obìnrin mi ìdẹ̀ gbọ́ nínú ìtàn pé ọkùnrin kan ti gbàlú, pé ọkùnrin nílùú rí. Ìlú obìnrin wà, yes, obìnrin nílùú tó wà dáadáa nínú ìtàn wa. Odidi ìlú obìnrin wà níbẹ̀ tó yẹ pé kìkọ́ obìnrin nìkan ó wà. Mi ìdẹ̀ tí gbọ́, mi tí gbọ́ rí nínú ìtàn pé ìlú yìí o, ìlú kùnrin ni o, kò sí rí, but ìlú obìnrin wà.
Tó jẹ́ kóbìnrin nìkan ló wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn á lágbára o.
Ìyẹn nígbà ni ìyẹn nínú Ọ̀tà nígbà ni.
Ọ̀tà.
But not now.
So ẹ ó ti ṣẹlẹ̀ dáadáa bẹ́ẹ̀ nígbà tí ṣẹlẹ̀ rí, kò dẹ̀ sí ní ìtàn pé ọkùnrin ti jọba, ó ti wà nílùú, ó ti nílùú rí pé ìlú yìí òkìkọ ọkùnrin nìkan ni ṣọ́ọ̀ṣì wà rí. Bọ̀ tó wà nìtàn ta wa pé àwa ní odidi ìlú rí, odidi ìlú obìnrin nìkan.
Kò lè ṣẹlẹ̀. Báwo lẹ ṣe Báwo lẹ ṣe wá ń produce?
Wọ́n produce mana.
Bóyá báwo lẹ ṣe ń ṣe?
Báwo ni wọ́n ṣe ń produce?
Wọ́n máa ń lọ gbé wọ́n lọ sí ìlú mi, wọ́n lọ lóyún bẹ́ẹ̀.
Kò yẹ ká lọ, ó yẹ ká remain sí ojú kan yẹn.
Irọ́, wọ́n máa ń lọ ìlú mi lọ lóyún. Wọ́n máa ti lọ lóyún nílùú mi, wọ́n gbé wá sí ìlú yẹn. Tó bá dẹ̀ ti jẹ́ pé ọkùnrin ni wọ́n bí, ọkùnrin lẹ́nu yẹn bí, á gbé ọmọ yẹn kúrò nílùú yẹn, á gbé lọ sílùú mi, àbí kò wọ́n ti yá ẹ̀ kúrò nílùú yẹn.
Ó bá ń bá yẹn.
Obìnrin nìkan ni wọ́n àlá o. Tó bá ẹnìbọ̀ tó bá lóyún, wọn nípa ọmọkùnrin yẹn o, bọ̀tì ìyá yẹn á gbé ọmọ yẹn kúrò nílùú yẹn, nínú kó lọ gbé sílùú míì, ọkọ̀ gangan kẹrù ẹ̀ kó lọ sílùú mi tẹ̀lé. So bó ṣe ṣe nìyẹn, wọ́n dẹ̀ rán ìlú wọn, wọ́n rán ẹ̀ dáadáa. Tẹ eku ń ké bí eku, tẹ ẹyẹ ń ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn dẹ̀ fọ́n bọ́mọ ènìyàn láì mọ iye ọdún pàápàá, àtọ́bá o, àtìjòyè o, àti gbogbo wọn o, kìkọ́ obìnrin nìkan ni. Àtọmọdé ìlú yẹn, àtàgbà ìlú yẹn, kìkọ́ obìnrin ni.
Gbogbo program tẹ̀ ń ṣe náà ní táyà máa gbọ́ báyìí, ara ẹ̀ máa tutù ní olóbi tó bá wà ní.
Ọkùnrin Ìhà kò ní gbọ́ kí ni.
Ọkàn
Bàbá kan ti wá síbí ní ìsìnkú mo ti bàbá yẹn náà ní kinní ẹ̀ lọ́wọ́, o ti táàgì ẹ̀ tẹ́ẹ̀mẹ́wàá. Bó o ti mọ̀ kó máa ti débí.
Ọkàn ẹ̀gán máa bàjẹ́ Á nù fọkọ̀, ó kàn yẹ pé òun náà stubborn.
Ó wà carried away.
Bó ṣe stubborn yẹn, kò stubborn tó Wàsíù Àyìndé o.
Ẹ mọ̀ pé ẹ fẹ́ fi Ẹ fẹ́
Kò stubborn tó bá ya wèrè. Torí oníwèrè náà fi ń wo wèrè. Tó bá ya wèrè, ò ya wèrè tó Wàsíù Àyìndé o.
Ẹ mọ̀ pé ẹ fẹ́ fi Wàsíù ẹ fẹ́ fi Wàsíù Ẹ fẹ́ fi Wàsíù
Wàsíù Àyìndé tó bá lọ di plane, ó ya wọ́n ò ya wèrè tó o. Ìwọ ò sí ya wèrè débi kọ́ lọ dúró sẹ́nu plane o.
Ṣe fẹ́ fi Wàsíù Àyìndé compare àwọn Táyé ni? Ìgbà wo ni Táyé bẹ̀rẹ̀ eré náà lọ sí? Ẹ gbọ́dọ̀ fi ọjọ́ orí ẹrí Alhaji compare àwọn Wàsíù.
Àní tó bá ya wèrè sẹ́, ilé ayé ló bá wèrè ni mo sọ.
Ok, àná sáré náà wà fún tó bá dé tó bá náà.
Tó bá ya wèrè táyé o, ilé ayé ló ti bá wèrè o.
Àná á sáré.
Ee, tó bá ní o ya wèrè, ilé ayé ló ti bá wèrè o, ilé ayé yìí ló ti bá wèrè. Mo ṣe nínú wèrè náà fi ń wo wèrè, ilé ayé ló ti bá wèrè tó dárúkọ o, ilé ayé yìí tó lọ ń ṣe játijàti. Tètè bọ́ síta kó bẹ̀bẹ̀, kó bẹ̀bẹ̀, kó rábàbà rábàbà fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá.
Àwọn fọ́ọ̀mù wọn.
Kó dẹ̀ bẹ̀bẹ̀, kó bẹ̀ gbogbo àwọn ọmọ Ìbàdàn, gbogbo ọmọ Ìbàdàn ní president, gbogbo wọn everywhere, kó bẹ̀ wọ́n. Everybody ní kó bẹ̀ everybody ní. Ó gbọ́ mo ṣe rí nìyẹn. O gbúdọ̀ bọ́ síta kó bẹ̀ everybody. Kì í ṣe pé kò ṣe pé kó wá ní wèrè náà fi ń wo wèrè. Ó ti sọ náà nìyẹn. Má jẹ́ kí lorúkọ ẹ̀, bí ayé ṣe rí àti tìyàn ṣubú ń tó easy fún ń tó easy ni, àti dìde ni ò easy láyé yìí o.
Ẹ mọ̀ pé eré tó ṣe lánàá yẹn ń sìn yìí Táwọn èèyàn bá fẹ́ invite ẹ̀ sí occasion tó tangible sí, wọ́n á máa sá fún.
Àti ṣubú ń tó easy ni, àti dìde ni ò easy o. Kọ́lọ́ má jẹ́ ká ṣubú. Tó mọ kó máa kọrin òkú wọn ni ẹ má invite ẹ táyé tí ó lọ máa kọrin òkú níbi wedding.
Kó lọ wá business.
Táyé tí ó máa kọrin wedding níbi òkú.
Kó lọ organize business because kò ní pawó bíi tìgbà kan náà.
Ẹ jẹ́ ká double tap please, tap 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 tap. Bó ṣe rí nìyẹn.
Ó ti fọ́ọ̀mù o.
Ọfà ti bàtà Currency, ẹ kọ́kọ́ kọ́ tó sọ náà.
Ọmọ wèrè láti ń wò wèrè. Ọmọ wèrè láti wèrè láti ń wò wèrè.
Ṣé ti pé ọfà ti bàtà Currency? Ọfà ni o, wèrè la fi ń wo wèrè ní ibi tó ti ń joyè ọba táwọn èèyàn ńlá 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 tó wà ń bẹ̀. Ojú tó bá wọn fídíò yẹn jọ ẹ̀ níyà wèrè o pẹ̀lú gbọ́lọ́hún. Ẹ̀yin fans mi, ẹ̀ níyà wèrè, ẹ̀ ní sí pẹ̀lú gbọ́lọ́hún. Ẹ bá mi comment lórí fídíò yìí, ẹ bá mi share, ẹ kí fídíò yìí go viral, ẹ kó kọ Taye Currency lára. Alhaji Pasuma, ẹ dá ibi Taye Currency o. King Dr. Saheed Òṣùpá, ẹ dá ibi Taye Currency o. Sọ bàbá Taye Currency ti ń ṣe sọ gidi ni o. Wèrè la fi ń wo wèrè níbi tó ti ń joyè ọba tí President Tinubu wà ń bẹ, gbogbo èèyàn bẹ́ẹ̀, èèyàn ńlá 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 pọ̀ bẹ́ẹ̀ o. Currency ní wèrè la fi ń wo wèrè. Ẹ̀yin fans mi, ẹ̀ níyà wèrè tọmọtọmọ o. Ẹ̀yin kọ̀ọ̀kan wọn níyà wèrè. Bá mi share fídíò yìí go viral. Alhaji Pasuma, ẹ dá ibi Taye Currency o. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Ẹ máa kó omi tẹ̀yìn omi tẹ̀sí tẹ̀yìn òbí lẹ́nu ni. Saheed Òṣùpá kí wọ́n fún wa, ẹ dáríjì colleague yín ẹ but ẹ̀yin Ìbàdàn náà ẹ búbò à kí ló dé ẹ pé kí n Saheed Òṣùpá kó wá ṣeré fún yín?
Lẹ́kẹ̀ẹ́ tí mo kọ́ fíìmù wa ó mẹ́rẹ́ ọba ṣe ẹ̀ tó sọ pé wèrè náà fi ń wo wèrè lẹ́wà lọ pé ẹ̀yin fáǹsì mo fọlọ́run bẹ̀yìn ẹ̀ ní dààmú, ẹ̀ ní mọ̀nira, ẹ̀ ní mọ̀ṣì, òṣèlú jẹ́ ti ẹ̀ níyàwó wèrè pẹ̀lú bá mi ṣe fídíò ẹ̀jọ̀, ẹ bá mi comment, ó kan Pasuma lára, ó kan Saheed Òṣùpá lára. Saheed Òṣùpá, ẹ dáríjì Táyé Currency, kọ̀líkì yín, ẹ dáríjì Alhaji Pasuma lọ́dà pé ẹ ti dáríjì dénúdénú. Táyé Currency túbọ̀ lọ bẹ Paso dáadáa o, torí pé àjọ tó ti sọ̀rọ̀ sí Paso báyìí, orin ti lọ lágbára yín, ẹ̀ rí kọ̀kọ̀kọ̀ mọ́ wá ń jó bẹ́ẹ̀ tọ́nù látòrí, ẹ wá ń jó káàkiri bẹ́ẹ̀ tó da ewé wèrè pèsè lára. Kí ló ń ṣe yín Táyé Currency? Àwùjọ ọba náà pè yín sí náà láì ṣe kánífà àwọn ọmọdé ọ̀fà ló bá Táyé Currency o. Mo dẹ̀ wọ́n fídíò yìí dẹ̀ bá mi ọbẹ̀ ọ̀gá yín Pasuma náà kọ́ lè da orin padà. Wọ́n ti mọ orin Paso, ẹ̀yin náà ẹ̀bùkù ọ̀gá ńlá ẹ̀bùkù ẹ̀ bá ti máa gba orin yẹn, orin kúrò lágbárí wèrè náà fi ń wo wèrè. Ṣùgbọ́n mi ò wá rí yín blame Táyé Currency, ẹ̀yin náà ẹ̀bùkù ìyẹn tó ti ń pọ̀ yín láti 1993 àbí 90 kílẹ̀ pé ẹ̀ wá ní kò mọ̀ ṣe mọ́ àbí 95 dẹ̀ ẹ̀ tètè lọ bẹ̀ kọ́ lè da orin padà. Alhaji Paso, mo bá Táyé Currency bẹ̀bẹ̀ ẹ̀ dáríjì wọn o, kó lè ronú máa kọ́ o, kọ́ má fi wèrè wo wèrè mọ́ o. Ẹ̀yin fans mi, ẹ̀ kéde kọ́ gbọ́ alẹ́ kọ́ ṣe ní odò gbọ́dọ̀ gbàgbé orísun. Gbogbo ẹnikẹ́ni tó bá ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká máa mú oore títí tí no matter how nǹkan tẹ̀yìn bá lè ṣe fún wa, ẹ jẹ́ ká máa rántí oore yẹn. Tí kò bá pẹ̀yìn àti ẹ̀pọ̀ kó jẹ́ nǹkan ọ̀jà ni, ẹ rántí oore tẹ́ni yẹn tó ti ṣe fún yín, kẹfì dáríjẹ nìyẹn. Ẹ má bẹ ní ẹ má bínú sí èèyàn tó fà yín lọ́wọ́ sókè, tó gbé yín dìde, èèyàn tó mú yín dìde láti ní ẹrọ̀fọ̀ tí nǹkan kékeré wá ṣẹlẹ̀. Táyé Currency tẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní bá Paso yàtẹ̀ ń bú Paso, ẹ ti rí resort ẹ̀ bá resort ẹ̀ nìyẹn o. Ẹ ká máa rántí olóore. Wọn ní Yorùbá lórí tó bá gbàgbé orísun máa gbẹ ni. Ẹ̀yin bá ń Táyé Currency, ẹ bá Táyé Currency sọ̀rọ̀ kó túbọ̀ lọ bẹ Paso dáadáa. Ẹ bá mi ṣe fídíò yìí, kò ní burú fún yín. Ẹ̀yin fásitì ẹ̀yin oníyàwó ní tí yín pẹ̀lú ìgbọ́dọ̀ àdúrà wa gbà ó díẹ̀ tó kú gbọ́dọ̀ yín parí, àwọn aráàlú gbà àti jẹ́ àti mú wa Ọlọ́run níbi síbi tó nira àníyàwó tọmọtọmọ.